Àdúrà mi àgbà ọ́ torí iṣẹ́ òṣùwọ̀n o. Àdúrà àgbà ọ́ torí òṣì òṣùwọ̀n. Iṣẹ́ tí ń dá ní bí ẹni dàgé abẹ́rẹ́ ọ̀wọ́. Ká má bá a fòṣìwọ̀lú o lọ́pọ̀ fífọ̀jọ́ kún ọjọ́ lẹ́yìn odi. Ẹ̀yin ẹ lọ bí wọ́n àwọn tó ń ti jìyà bí tó padà tó lówó. Wọ́n sọ pé òṣì ò dá ìyá oṣù wọn o kó máa yà lọ́dọ̀ mi o. Òṣì ò sún wọn o. Àdúrà mi àgbà o. Torí òṣì ò sún wọn. Iṣẹ́ tí ń dá ní bí ẹni dàgé. Abẹ́rẹ́ ọ̀wọ́. Bó ṣe ń pa akọni kan ró orí ọlọ́lá mi má mọ̀ nira. Ó mà ṣe o. Kálábárí tọrọ láyé, a ò bá rówó rẹ̀ ṣí funfun láwùjọ àwọn ènìyàn dúdú. Àbárin fanda yan fanda, iṣẹ́ náà ni o, kó má ṣe yà lọ́dún abẹ́rẹ́ ọ̀wọ́. Àlùṣe mi ọ, ìgbẹ̀yìn náà rẹ̀ ọ́. Orí ọlọ́lá ti kúrò lórí òṣì. Àdúpẹ́ fọ́lọ́run, ikú tó yẹ kó pa wọ́n kò pa wọ́n mọ́. Ó dà ká máa ṣoore, àdúrà wọn pa nígbẹ̀yìn ọ́. Ṣẹ̀ráyé o. Ó dà ká máa ṣoore, olóore lóore ń wọ́tọ̀ o, ìdí ọ̀rọ̀ rẹ̀ ọ́, àṣeré ni. Àdúrà àgbà ọ̀. Àtúnṣe orí òṣì òṣùwọ̀n. Iṣẹ́ tí ń dá ní bí ẹni dàgé. Abẹ́ mi, ọ̀wọ́. Abẹ́ mi, ọ̀wọ́. Àdúrà àgbà ọ̀. Torí òṣì òṣùwọ̀n. Iṣẹ́ tí ń dá ní bí ẹni dàgé. Abẹ́ mi, ọ̀wọ́. Ká má bá a fòṣìwọ̀lú o lọ́pọ̀ fi ń fọjọ́ kún ọjọ́ lẹ́yìn odi. Ẹ̀yin ẹ lọ bí wọ́n àwọn tó ń ti jìyà bí tó padà tó lówó. Wọ́n sọ pé òṣì ò dá ìyá oṣù wọn o kó máa yà lọ́dọ̀ mi o. Òṣì ò sún wọn o. Àdúrà mi àgbà o. Torí òṣì ò sún wọn. Iṣẹ́ tí ń dá ní bí ẹni dàgé. Abẹ́ mi bó ṣe ń pa akọni kan ró orí ọlọ́lá mi má mọ̀ nira. Ó mà ṣe o.
Ẹ ṣàánú ẹ̀.
Èwo làbọ̀rọ̀ máa gbọ̀n.
Ẹ ṣàánú ẹ̀.
Wọ́n yáwó lọ́wọ́ wa ní ẹ ṣàánú.
Sọ̀rọ̀ sókè nígbà tó wá ariwo ló ń pa. Ó wá jẹ gbèsè tó ń sì, ó ò lè sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà lọ ṣe é ṣe tó ń lọjà yìí ni.
Ẹ ṣàánú ẹ̀.
Ẹ lanu sọ̀rọ̀, yín lẹ́ni problem, ẹ lanu sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Kò jẹ́ pé ń tọrọ owó fọmọ wọn, wọ́n ń tọrọ owó gbèsè tó jẹ.
Gbèsè tó jẹ.
Ẹ ṣàánú ẹ̀.
Lọ́wọ́ lápò.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ máa ẹ fún mi lówó.
Lọ́wọ́ kọ́múlé
Ẹ jọ̀ọ́, ẹ fún mi lówó.
Ẹ ṣàánú ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ fún wọn lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ bá wa ṣàánú wọn.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ẹ ṣeun. Wọ́n jẹ gbèsè ní òkú pé.
Ẹ ṣó lè sọ̀rọ̀ sókè bẹ́ẹ̀ bá. Níṣó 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 jàre.
Ẹ ṣàánú ẹ̀.
Ọ̀rọ̀ bí kò gbà. Mo bá yín wọnú ọjà yín rí ni kí n
Ká mọ báwọn olókùn tà ní báyìí, ó ti sú èmi. Orí eléyìí ò tajà.
Ẹ ṣàánú wọn.
Ọlọ́run.
Ó jà ní ọkọ mi.
Mo fẹ́ lọ tà mí. Eléyìí ò ní kúnná mà, eléyìí máa kúnná mà.
Ó jẹ́ 200.
Ah, mọ́mì, ẹ jọ̀ọ́ ń dẹ́nà àná fún mi.
Ah, 200 ní 100 naira lélẹ̀, 100 naira lélẹ̀ yìí.
Mọ́mì, ẹ jọ̀ọ́ ẹ bá mi.
Ah, ó tí kódà kó bá jù pínpín ní báyìí lọ, 100 100 naira ni. Lọ sọ fún wọn pé kán mò ń bọ̀, mò ń bọ̀ abẹ́ lọ, mò ń bọ̀.
Mò ń bọ̀, mò ń bọ̀ abẹ́ lọ.
Lọ bá
Ẹ dákun, ìyá mi, ẹrú rẹ, ìyá aláta ìdá,
wọn lọ bá ń sìn.
ìyá tí ń lẹ̀rọ yìí.
Ẹ wọn làwọn
Kí ni mo sọ fún yín? Mo sọ, mo ní bó ṣe rí wa látọ̀kan ló sá lọ, ó mọ̀ọ́mọ̀ sá lọ ni. Ìyá yẹn sá lọ ni. Ẹ kó máa sá, kó máa sá nìṣó. Eré tájà àti ẹ̀ máa fogún ọdún sá. Eré fàájì ló máa jẹ́ fẹ́ ṣe tiwa, a máa mú ṣá ni.
Kò mọ̀ mí ni o, tó bá mọ̀ mí kò ní bá mi dánrù rẹ̀ wò. Èmi kò sí wàhálà, eré ló lè rẹ̀ gbójúlé, orí mi ọ̀họ̀ bó ti hàn àlọ́ lámilámi làárí ẹnìkan ìrábọ̀ rẹ̀ kọ́ máa lọ. Ṣé bíbí ló wà? Òun lọ tá ń pí ọfẹ́ báyé tèmi jẹ́, èmi náà báyé tiẹ̀ jẹ́, ayé wọ́jọ́ bàjẹ́ papọ̀ ni. Gbé ẹ̀rọ ata yìí.
A máa gbẹ̀rù ẹ̀ ní. Kàkókó bẹ̀rẹ̀ láti ibi ata.
Ata mi lélẹ̀.
Ngbà jẹ́ta rẹ̀ kọ́.
Bàtọ́ jáde ń kọ́.
Ata tí mo fẹ́ lọ ta fẹ́ fi jẹun.
Gbẹ́jà lọ́wọ́ ẹ̀ kó tí ń gán dànù. Gbẹ́jà wá. Bóyá.
Àǹtí ọlọ́gẹ̀dẹ̀.
Má.
Àìlè lọ̀gẹ̀dẹ̀ yín.
Ṣe ṣẹ́rẹ́ àwọn ilé tí 200 ó gba mẹ́ta 500, àwọn ilé 500 ó gba mẹ́ta 1000.
Èló lè máa ta fún mi jálẹ̀?
Jálẹ̀ nìyẹn.
Ilé nǹkan àtúndà wa láìpẹ́, èló lè máa tẹ́lẹ̀ fún mi jálẹ̀?
Kẹ́mẹ́lẹ̀ 400.
400.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣàánú ẹ̀.
Ẹsìn tẹ̀ fi wọ́n ṣe yìí ti pọ̀ jù. Ẹ bá jọ̀kẹ́ ṣàánú wúmà yìí ẹjọ́ torí Ọlọ́run. Ẹsìn tẹ̀ fi wọ́n ṣe yóò ti pọ̀ jù. Ẹ ṣe rí ẹ̀mí tó jẹ gbèsè ní òsàn. Gbogbo wa yìí gan bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí. Gbèsè la fi ń gbéra. Gbèsè la fi ń gbéra.
Sẹ́rí ẹjọ́ èyí ó ti mọ̀ pé onígbèsè ní irun ojú yín tó dàbí wáípà mọ́tò. Mékọ̀pù ojú yín gan ẹ yáwó ṣe ni. Táwọn bá máa ya yín lówó, ibo lẹ́yìn ó ti lówó máa ta tòmátò. Àbí rọ́ọ̀sì wọ ọ̀rọ̀ òsì wo lẹ́ ń sọ? Ẹ̀mí wèrè wo? Ẹ̀mí yóò yẹ kẹ́fẹ̀mí yín musẹ̀ sí ni.
Ẹgbẹ́ mi sọ̀njà rẹ̀, ẹ̀yin onígbèsè yìí.
Ńgbà tó ti ẹ̀dá wa dúró. Èmi rò pé bí wọ́n fẹ́ yá wọn lówó ni. Èmi rò pé bí wọ́n gbé ìsọ̀wọ́ wà lọ́wọ́ ẹ̀yìn, mi ò mọ̀ pé gbogbo ríìmù iná inú ríìmù iná ni ìsọ̀wọ́ ẹjọ́ ẹjọ́.
Gbogbo ríìmù tó yẹ pé wẹ́dà ló ṣe.
Wọ́n wọṣọ construction company, wọ́n ta sí tomato torí ọ̀rọ̀ wọn ò yé mi. Ẹjọ́ láyé yín tẹ́ bá fẹ́ kọ́ lọ́n dá yín dúró, tẹ́ bá tún dá a dúró, ògùn máa pa yín ni. Ẹ yà náà.
Ó yá ní ìṣọ́ ẹ̀ẹ́dẹ̀ ṣàánú wọn.
Ẹ ṣàánú ẹ̀.
Ẹ ṣàánú ẹ̀. Onígbèsè ni.
Láti kí la fẹ́?
Mami nìyí.
Ìyá rẹ ló ń
Ta ló bí iye máa ja àbí wẹ̀rẹ̀ lélẹ̀? Jẹ́ kí ní ilẹ̀.
Sọ ó ti ẹ̀dá ṣé onígbèsè mọ bímọ tó fà ìtọ́ yìí máa wẹ́rù wèrè ó dàbí òwú sóògùn.
Àwọn ló bí ẹ dúró owó dà.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run àti ẹ̀jọ̀ à. Ẹ máa wọ́n kù.
Èló lẹ ti pa? Èló lẹ pa?
Ẹ máa wọ́n kù.
Èló lẹ pa?
Ẹ ní lè lọ mọ́.
Ẹ wàyà rẹ̀. Ẹ ló kìíní wàyà rẹ̀ irú àwọn ọlọ́jà báyìí.
Àgbà ọ̀ torí oṣù òṣùwọ̀n iṣẹ́ tí ń dání bí ẹni dàgé
Ẹjọ́ jẹ́ gbèsè ní ṣebí yẹ ni. Ṣebí yẹ.
Dáàdì, ibi lẹ wà.
Kí ló dé jẹ́ òsì?
Wàhálà ti ṣẹlẹ̀ o.
Wàhálà.
Àwọn tí mọ́mí ya wèlé lọ́wọ́ wọn, wọ́n ti wá mọ́mí wá sísọ, wọ́n ti gbé gbogbo ẹ̀rọ ata wọn. Adẹ̀ ń wá mọ́mí látàárọ̀ àmọ́ bí tọ́ sálá rí mọ́ dàárọ̀ yìí o.
Excuse me, jọ̀ọ́ dúró náà. O sick tẹ́lẹ̀ ṣá. O sick. Ló já wọnú ilé bẹ́ẹ̀ yẹn, ló wá bá mi bì pé wọ́n gbé àwọn olówó èlé gbé ìyá yín. Ló rọ́ọ̀ṣì wọlé bí gbàtọ́ yẹ pé crisis délùú. Ó fẹ́ fún mi láì hypertension tí mo ti ní already, orí ẹ̀ ti dàrú. Ṣótó crisis ni. Tí àwọn olówó èlé bá gbé ìyá yín, ohun tí ìyá yín jẹ ló yó. Ìjọ tí ìyàwó bá ti sọ pé ẹnu ọkọ òun rùn, ọkọ òun ò rí láìbù, ohun tójú ẹ̀ bá rí lórí yẹn, àwọn olówó èlé àwọn àgbè yẹn lójú òrìrí. Ẹ dúpẹ́ pé kò bọ́ sọ́wọ́ Evans.
Ara ilẹ̀ máa nọ́ọ̀sì lẹ̀ máa ná. Let me tell you, tó máa fi kú máa rọ́ọ̀ṣì wọlé wá bá mi bẹ́ẹ̀ mọ̀ pé àwọn olówó èlé wá gbé ya yín, wọ́n kó ẹ̀rọ ata ẹ̀, wọ́n kó gbogbo ẹ̀. Kí ni tèmi? Ṣọfẹ́ gbọ́? Ṣọ́ra àwọn big boys méjì tí mò ń nọ́ọ̀sì tí wọ́n máa padà di owó fèmí, wọ́n fàlù jù ya yín lọ. Ó ń pẹ́ kí àwọn olówó èlé tó gbé ya yín kó kọ́ èmi. Wàá rọ́ọ̀ṣì bọ̀, wàá ṣe kíní kan.
Àwọn màálù mọ́mí ò bàálù tó màálù dádì.
Màálù fàlù jù ya yín. Mo ní màálù fàlù jù ya yín lọ. Náà mo ṣe ń wọ ẹ̀yìn, bíbí ilẹ̀. Bíbí ilẹ̀. Mo ní kókó bí. Nonsense. Ẹ kíní kankan, kíní tèmi. Ìgbà tí Evans ń kó wọn lù, ibo lẹ́wà. Ẹ dùpẹ́ kó pé kò bọ́ sọ́wọ́ ẹ̀. Ẹlẹ́lẹ́yà olówó èlé gbé ya yín, ìyẹn wá ìyẹn lójú òrìrí. Kọ́sà máa ti gbé àwọn eléyìí.
Ẹ dìde sáà jàre. Ẹ dìde sáà jàre.
Sẹ́tù fọ́ tébù ni wọ́n ní ká dìde, ẹ mọ̀ fọ́ gíláàsì eléyìí. Ẹ jẹ́ gbèsè ẹ tí rówó san, ẹ tún fẹ́ fọ́ ẹ ṣé eléyìí jọ firewood lójú yín aláìsè sọ pákó. Stand right and lead down very well.
Ẹ fi wọ́n sílẹ̀, wọ́n fẹ́ fún gbèsè kún gbèsè ni.
Thank you. Iye kan ìjì.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ̀bẹ̀ tó ń bẹ̀ ń sì kò yé mi. Ṣé ká fìyẹ́ ẹ̀ sílẹ̀ ni kó má sanwó wa? Àbí wọ́n máa sanwó wa? Ká bàbá tìyẹ́ ẹ̀ sínú túbú.
Rárá, àwọn máa wà sàn, á máa wà sàn.
Ẹ wò, ṣé ẹ rí tabaníkà sọ fat òótọ́ ọ̀rọ̀ délẹ̀ yẹ ká bára wa sọ̀rọ̀. Mọ́mí ẹ̀ ìgbó ṣe ń wò wọ̀nyí, olòṣì ayé àtọ̀run ni wọ́n. Ìyá nígbà tí wọ́n bí wọn báyìí, wọ́n gba láísẹ̀nsì yà báyìí, wọ́n fi lé wọn lọ báyìí kí wọ́n bá máa wá yẹn káàkiri. Àmọ́ mọ́mí ẹ̀ kiri gbogbo ọjà, entire market tó ní shop tó lé ní almost 1,500 ń tá a pa ni. Tí n bá jáde bí eégún, tí n bá pawọ́ yìí, wàláì mi ò ní bọ́ ẹ̀kú lọ́rùn, màá dẹ̀ fi sùn bẹ́ẹ̀, màá gbójú òun tún máa kiri, màá máa kiri lọ because ó yẹn gbọ́dọ̀ pè target mi. Now mọ́mì, ńgbà tá a tún wá pàdé wọ náà ní after 6 alẹ́, wọ́n kírun tó 7, ọ̀gẹ̀dẹ̀ full tray tó gbé bó ṣe fresh tó rèèyàn bí lọ́ọ̀ pé kí ló ń tà, ó ṣe dí bí popcorn tí ó refuse láti blow.
Irú kí ni ìbéèrè tẹ́yìn náà béèrè yìí báyìí ní sí pé ẹ apàdé ẹ̀ ń kiri banana? Ṣé tíyà rẹ̀ bá jẹ́ ìyá gidi, wọ́n ní tọ́mọ bá sàn ara ìyá ló yẹ ká ti mọ̀. Tó yẹ kí ẹ mọ̀ gbé local banana lé lórí tó yẹ kó fi ń dín dòdò ni? Ṣé kò yẹ kí irú eléyìí kó máa jẹ international banana? Ó fẹ́ fi mi ṣe techno makana. Ṣé bó yẹ kó máa jẹ international banana ni? Ẹ eléyìí bó ṣe wà ní sí ìpè kiri náà máa fi ṣe láàsì ẹ dodo wèrè ó ló ń tà.
Ẹnì ẹ sẹ́kítì, ẹ jọ, èló ni àwọn mọ́mọ́ ní gbèsè tí wọ́n jẹ?
Owó wọn tán gbà ₦42,500 ni. Wọ́n dẹ̀ ṣẹ̀ san ₦12,500. So balance wọ́n sìn ó kù ₦30,000.
Ìwọ gan, ṣé bó ti kó sọ̀rọ̀ nu? Ó bẹ̀rẹ̀ sí sọ owó tí wọ́n jẹ bí ìgbà tó fẹ́ rìlíìsì rìsọ́ọ̀tì ìdìbò. ADC kìíní kan 50 kìíní kan, PDP kìíní kan 50 kìíní kan, APC, PDP. Ṣé bó ṣe kọ́ sọnù? Mami, mami, out of lift.
Ṣé ẹgbẹ́ ẹ tẹ́ ẹ jẹ mọ́mí ẹ̀, wọ́n jẹ̀yàn tó wicked, wọ́n jẹ 42,000, wọ́n ò try láti meet up pẹ̀lú even 50%. Nígbà tó débi tó fẹ́ yáwó ń jọ yìí, ọrùn kúkúrú náà fi yà pọ́n ìṣọ́nù ọjọ́ tó lọ ọjọ́ máa dá padà. Nígbà tó fẹ́ sanwó táwọn wá wọn kiri, mo wá awábíà méjì báyìí sọ̀rọ̀ ní ẹjọ́ mi ò tí lò wá fọrùn gígùn, wọ́n fi reply wa. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ti jẹ̀bi ikú. We are taking you to prison. We cannot discharge you and acquit. Ẹ jẹ́ stand up.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde this way.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀
Ẹ mú wọn lọ. Máa wọ̀ mí dáadáa, ọmọ yọ nígbẹ́.
Ẹ mú wọn lọ bó ṣe tọ́lẹ̀tì tán bẹ́ẹ̀ ni.
Àwọn obìnrin lẹ̀ ń yóò yẹ kó yé yín.
Ẹ lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àǹtí, ẹ̀yin ẹ bá mi bẹ̀. Àǹtí, ẹ bá mi bẹ̀.
Tó o bá dáná lọ nígbà tí o bá dáná bá gbé ìbàdí fún ẹ. Ọmọ mi tẹ́gbẹ́ wà, ọmọ mi tẹ́gbẹ́
Ẹ bá mi bẹ̀.
Ta ni?
A ní kẹ́ wọlé ẹdùn mọ́ ẹ yọ kí ni nǹkan tẹ́ fẹ́? Ok, ẹ fẹ́ fi di san gbèsè. À ń kọ́ èmi nìkan kọ́ mọ̀ ló gbọ́ owó company. Ẹ wọlé sínú. Ẹ ń fọwọ́ bomú. Ìyá ti jẹ yín tán, bàbá ló ń jẹ yín lọ́wọ́, orí yín ò dá.
Ta ni kí n máa bẹ̀ báyìí nígbà tó ní ìyá rẹ̀ só yẹ kí ìyá rẹ̀ sórí jẹ́ nsọ kíní kan fún ọ? Kí ni ìwà àti ìyá rẹ̀ dààmú ara yín fún kọ́múlé láńtà? Jẹ́ ká máa bá yín tán láńtà, a ní gáàsì mi gan ẹ̀kọ́ yàn yín lé ìgbà mẹ́rin ni ó fi jó tán, ẹ sì máa bá ti yín lọ.
Ọlọ́run mú ìyá yìí o, táìmù tá a tún ọmọlẹ́ ìdá àgọ́ ni.
Kí ló ṣẹlẹ̀?
Wèrè wo ló ló toilet last?
Èmi ni.
Ibẹ̀ ó dàgbà ọrùn bí mo sọ àlè.
Inú mi ti bu tẹ́lẹ̀.
Ayọ̀ bàbá bàjẹ́
Torí pé ká lè fi àjà àwọn èèyàn lèmi tí mo ń kó ipò mọ̀ kó mọ̀ ń gbà mí. Ọ̀tá lọ kú wèrè. Ìwọ fà ìtọ́ yìí, ó yẹ kó máa kiri ọ̀gẹ̀dẹ̀. Ta ló yẹ kó lọ sí mainland kó máa sọ pé any fucking of the day, ó yá pay me, kó máa yọ̀ ọ́ fọ́tò. Ọwọ́ ń kiri ọ̀gẹ̀dẹ̀ kí títì ibi tí yàrá wà.
Bros, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rí 1 minute, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mo wá wo brother mi ládùúgbò yìí ni wọn ò dẹ̀ sí nílé, so mo dẹ̀ wà stranded. Mo kàn ní change díẹ̀ ni tí máa fi wọ mọ́tò dòṣòdì. Èmi ò mind ẹni tí tẹ bá fún mi.
Ìgbà ní ká ṣe ọba yìí.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi wà pé yín, ó possible anything. Ó ga ọ. Lè dàbí ẹni tó lówó lọ́wọ́.
Ṣáájé ń wá. Ah, tiẹ̀ ti da èyí tájé ń wá, ìta dẹ̀ ti dúpẹ́. Ẹ ṣàánú èmi náà, jẹ́ kájé wá sọ́dọ̀ èmi náà. Ẹ bá mi wá nǹkan kí n tiẹ̀ jẹ.
Mi lè pa fún wọn sí mi lóní ṣọ́ọ̀bù. Ọkọ ní kí n dúró sí bíbá yẹn, tó bá yẹ kó wà ní mi máa fún yín, àbí tó yẹ kó wà lọ́wọ́ mi máa fún yín, kò sí lọ́wọ́ mi, má bínú.
Wọn ò ní mọ̀ tó bá tiẹ̀ jẹ́ pé ọkàn.
Wọ́n ti kà á síbẹ̀, má bínú.
Ah,
Ẹ wá bá mi ní ìkọ̀kọ̀ rárá, má bínú.
uncle,
Ẹ rọra, ẹ ǹlẹ́.
ẹ jọ̀ọ́, àbí mo rí change díẹ̀ lọ́wọ́ yín kí n tiẹ̀ fi jẹun?
Change kẹ́ fi jẹun. Àǹtí, ẹ̀yin kọ́ mo rí níjẹta ní street kẹta lẹ́yìn bẹ́ẹ̀. Tẹ sọ pé ẹ ní ìdòwú pé ẹ fẹ́ fi jẹun. Ó ti jẹ́ pé gbogbo gbàlẹ́bí máa ń pa yín. Oúnjẹ náà lè máa ń fẹ́ fi jẹ.
Ẹ̀rọ ayé lóde tíṣẹ́ bá pọ̀ jù lápọ̀jù.
Ẹ ní nǹkan mi tẹ fẹ́ tọrọ owó lé lórí oúnjẹ ni. Ah ah. Ẹ rí bọ́n ṣe rí.
Àní bó ló ṣe èèyàn bá rẹ́ran tó dùn jẹ. Akọ́gíra ẹ̀ làwọn jẹ ni. Ẹ wá wọ̀gbọ́n tó ń dá o, ìṣẹ́ ò dá.
Kò ń ṣe pé ohun èmi náà kí n máa tọrọ bí mo ṣe ń tọrọ yìí, àmọ́ màámi ló wà nínú wàhálà kan.
Ẹ̀yà.
Wọ́n yáwó lọ́wọ́ àwọn kan ni. Ojoojúmọ́ dẹ̀ ló fi wá ń pariwo tán fi ń tì wọ́n mọ́lé. Gbogbo ibi tí mo dẹ̀ ran ọkàn rẹ sí, ìjákulẹ̀ ni mo bá ń bẹ̀. Mo wá wò pé kàkà kí màámi máa ṣẹ̀sín, kémi kúkú gbé tùjú kúrò, kí n bẹ̀rẹ̀ sí ń tọrọ owó kówó yẹn lè pé kí n lè yọ màámi nínú àjàgà tó wà yìí.
Ẹ̀yà, ẹ má bínú ọ̀rọ̀ tí mo sọ yẹn. Èmi náà mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ ti pọ̀ jù. Ẹ má bínú sí mi. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó gbé yín débí báyìí ló gbé mi náà débí báyìí?
Bọ̀dá Délé bolẹ́ á wà látàárọ̀, èèyàn kàn dúró síbẹ̀ látàárọ̀ ní ẹ̀kọ́ dáyàn dùn.
Gbogbo ọ̀nà ló dìnà, traffic wà lọ́nà. Tó bá yẹ pé mo mọ àwọn short cut mo gba kọ́nà kọ́nà àgọ́ ni mo ì tí lè débí báyìí. Nǹkan tó ń bá mi sọ lẹ́ǹkan mi ò gbọ́ lórí fóònù, kí ló sọ?
Nǹkan tí mò ń sọ fún yín ni pé ọlọ́pàá ti wá mú mọ́mì yín o.
Ọlọ́pàá, kí ló ṣẹlẹ̀?
Àwọn ọlọ́pàá, mo ṣáà rí mọ́tò ńlá kan tó dé pẹ̀lú bàbá olówó kan láì wọn. Mo ṣúwọ̀n pé mo fẹ́ sọ pé bàbá olówó yẹn ló máa ní kán mú wọn.
Ah ah, kí ló ṣe tọ́bi ní kán mú wọn?
Èmi ò mọ ohun, mi ò mọ nǹkan tó ṣe.
Dádì ńkọ́?
Wọn ò sí lè títí di bí ṣe ń sọ̀rọ̀ ìwọ̀n tí dé, mi ò rí wọn.
Wọn ì tí dé, wọ́n dẹ̀ ti mú mọ́ mi lọ. Jẹ́ wọnú máa jẹ́ ká lọ.
Dúró nísìn, ẹ̀bẹ̀ tó ń bẹ̀ mí báyìí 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 báyìí, kí ló ń bẹ̀ mí fún? Àpòkò asámà lápẹ̀rẹ̀ yóò sànídìí tó fi mẹ́ta ní tí mo fẹ́ kọ́ ṣẹlẹ̀ rẹ o lójú mọ́ bẹ̀bẹ̀ sọ́ńtọ́ bẹ̀ mí fún báyìí kí n gbọ́.
Bẹ́ẹ̀ tí ìyá mi mọ́lé ò dáa, ẹ̀mí tó bá jẹ gbèsè náà ló máa san.
Kẹ́mi má san.
Àhámọ́ yẹn ò lè fún wọn ní opportunity láti san.
Èmi náà fẹ́ kọ́ san mọ́sẹ̀ ìbẹ́ lọ́hùn kọ́ san mọ́sán, Ọlọ́run níjọ́ san. Àmọ́ ìyà tí ó jẹ́ ìyá rẹ̀ ayàyàyàyà yóò jìyà tán yóò gún ọ̀jẹ̀.
Ah,
Ṣé bí wọ́n lọ́mọ ẹ̀?
ah.
Ìyá ẹ̀ oró ṣé ojú tó fi kó yán ló fi gbọ́bẹ̀?
Ẹ má ṣe bẹ́ẹ̀ sá, ẹ má ṣe.
Kí má ṣe kinní nígbà tí ó fẹ́ yáwó lọ́ọ̀ mi àti jẹlẹ́dẹ̀ yùngbàyùngbà àti sanwó ó di tipẹ́tipẹ́. Nígbà tí ó yàwó tó fẹ́ fi ṣe tó fẹ́ ṣe ojú rẹ̀ má dà. Ṣé ojú tó fi kó yán ní fi ń gbọ́bẹ̀? Ṣé bí wọ́n kàwé?
Bẹ́ẹ̀ ni sá.
Ẹ ó sá mọ̀ ń pa investment, ó mọ̀ ń tán pè ní investment. Ìyá ẹ̀ fẹ́ run mi down.
Wọn ò ready láti rán yín down.
Ó for my dead body.
Ẹ jọ̀ọ́ sà, ẹ bá mi tú wọn sílẹ̀.
Túta nílẹ̀.
Ẹ jọ̀ọ́.
Kọ́lé bá má wo bó ṣe pé ìjọ nínú ń bí mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wo dìde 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 tí ẹ dìde náà dìde dìde. Mi fẹ́ bẹ́ẹ̀ sì kankan. Bó ṣe pé ìjọ nínú ń bí mi. Sórí wo mi dáadáa. Bó ń sẹ́ra ibi tí ààrẹ ọmọ gbé ibẹ̀ lójú ẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ sà. Ẹ ro tọlọ́run, ẹ jọ̀ọ́.
Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣé sà.
Mo fẹ́ràn owó.
Yes sir.
Ah! Mo fẹ́ràn owó o. Kì í sọ eré kọ́ o. Kí n lè mú torí owó ni mo fi ń jáwó èlé. Ntẹ́ mi nu ẹ̀fọ́ lé díẹ̀ lé kémi ṣe. Mo fẹ́ràn owó gidi. Mo lò 17 years ní Ghana. 17 years ni mo pè é. Owó ló lé mi kú ọmọ ẹ̀, ẹnìkan jẹ mí lówó, owó tó jẹ mí, gbogbo tó fi jẹ mí kò pé 15,000. Torí owó ń gbà mo dá wàhálà lẹ́tí ẹ̀ ń wá mi káàkiri. Ẹ gbé mi nú Black Maria, ń gbà mo ṣèyàn léṣe. Tí wàhálà ìpọ̀ ni mo sá kù. Mo fẹ́ràn owó gidi, mo lè pààyàn torí owó.
Ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ bá jẹ mí lówó.
Ẹ jọ̀ọ́.
Àmọ́ ńgbà yá rẹ̀ ò fún mi lówó mi. Bí mo ti fẹ́ràn owó tó yìí, ìfẹ́ràn owó jọ lọ́n lọ.
Tọlọ́run yẹn náà ní kẹrò, ẹ ro tọlọ́run.
Ńgbà yá rẹ̀ wá kọ̀ tí ò fún mi lówó. Ní bàbá rẹ̀ gangan wá sọ fún mi pé tí n bá mú ìyá rẹ̀ dáadáa kò ní fún mi lówó mi. Ìdí nù tí mo fi fọlọ́pàá gbé yẹ.
Dádì lọ ní kẹgbẹ́ mọ́ mi.
Bẹ́ẹ̀ni. Tó bá dúró màá sọ lójú.
Dádì.
Bẹ́ẹ̀ni. Tí bàbá rẹ̀ bá dúró màá, bẹ́ẹ̀ni, màá sọ lójú ẹ̀ pé olóníkẹ́ arrest màmá and I will arrest her.
Dádì. Dádì.
Bẹ́ẹ̀ni, màá dúró bá ju bàbá rẹ̀ màá sọ bẹ́ẹ̀. Bí ìyá bá sanwó mi ní okùn mi.
Àmọ́ ètò ẹ̀ka play, àmọ́ ilé ètò ẹ̀ka play nu rẹ́kọ̀dù wọn. Sàká Láìgbàdé, mo ti gbọ́ tipẹ́, ó dà pé òun ni màá play. Aláìgbàdé mi Sàká ò délé.
Dádì. Sá.
Ṣé ò sí?
Dádì, wọ́n parọ́ kan mọ́ yín, mo dẹ̀ fẹ́ confirm bóyá òótọ́ ni àbó òótọ́ kọ́.
Wọ́n parọ́ mọ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Wípé kí ni ẹ?
Wọ́n ní ọ̀hún olówó èlé ibi tí mọ́mí ti lọ yáwó pẹ́yìn lẹ́ni kan wá fọlọ́pàá wá mú wọn nílé.
Tí n bá rántí, ó dà ń pè mí ni. Èmi mo ní kán mú mọ́mù ẹ̀ káwọn olówó èlé máa mú yẹ́ ẹ lọ.
Bọ̀ kí ló dé, dádì?
Ìwọ ń béèrè
Bẹ́ẹ̀ ni sà.
pé wáì kí ló dé? Ṣé kò yẹ kán mú ìyá ẹ lọ ni? Obìnrin tó wà nílé ọkọ tẹnu ọkọ ẹ ò ká. Ìyà tírú wọn ń jẹ nìyá ẹ̀ ń jẹ lọ́wọ́ yẹn. Tí n bá rí punishment mi tó tún lejú kán mú ìyá ẹ lọ, màá tún ṣe.
Pọ̀ kó dá náà.
Quiet. Tí wo ò bá ponú, kí ni ìyá ẹ fẹ́ fowó èlé ṣe? Ó lọ yáwó èlé. Ohun tó tiẹ̀ bí mi nú jù nú owó èlé tó lọ yá, òun ni táìtù owó èlé yẹn gangan. Àmúkáwí wọn ní gbọ́múlé láǹtà. Ọmú tèmi ń gbádùn tí mò ń lá tí mò ń kó. Ìyá ẹ lọ gbélé láǹtà. Ṣé kọ́ mú jóná lójijì ni? Tí ìyá ẹ ò bá tí ò bá lórí tó ń rò. Ṣé kò mọ tó ń dùn ẹ̀mí ni? Gbọ́múlé láǹtà. Ìyá ẹ lọ gbé ọmúlé láǹtà, ó gba owó wá, ó lọ gba owó fi gbowó. Ó wá di wàhálà tán. Ẹni kémi dá sí i. Bí mo ṣe ní kán máa mú lọ yẹn ló dáa. Òpònú nìwọ. Pé bí ọmú ọ̀hún ló mú dàgbà. Nìyá ẹ lọ gbélé láǹtà ló lọ jóná dànù yẹn. Ìránṣẹ́ ṣì ọ̀rọ̀ kó rà dáadáa kó wájú mi.
Bọ̀ dádì kò dá náà. Ṣé bọ́lọ́pàá ṣe mú wọn lọ́yìn lórí wa dá ni?
Sàká Láìgbàdé.
Ẹ̀yin mò ń bá sọ̀rọ̀.
Kọ́lọ́ má jà mọ́ ìra ni o.
Máa wọ arákùnrin kẹ.
Kọ́lọ́ má jà jẹ́ kóró ní mi ò fẹ́.
Ibi ló máa dé wá bá mi.
Kọ́lọ́ má jà jìyà o, ìyà ò sunwọ̀n.
Ló lò lókulò. Ga o. Wo pàmò kọ́kọ́rọ́ mi.
Ẹ ní sùúrù náà náà, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí mọ́mì mi ni. Òun mò ń sáré kiri láti jẹta náà, ẹ jọ̀ọ́ náà.
Mọ́mí ẹ̀ sọ̀rọ̀ pé owó nǹkan tó ṣe mọ́mí ẹ̀ lèmi á fi sanwó kẹ̀kẹ́ padà.
Ẹ náà. Mo máa bẹ̀rẹ̀ iṣẹ́ padà lọ́la.
Ọjọ́ mẹ́ta.
Mo máa bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ náà, ẹ jọ̀ọ́.
Àbẹ̀rù Ọlọ́run.
Bọ́
Wo Mi ò nẹ́jọ́ bẹ́ẹ̀ rò, mi ò nẹ́jọ́ bẹ́ẹ̀ rò. Èmi ti rí ẹni tó máa wa márúwá tèmi, tó máa wa kẹ̀kẹ́ mi, tó máa ṣe dáadáa, ó bẹ́ẹ̀ bá gbogbo ẹ̀ jẹ. Wọ́n bá mú kọ́kọ́rọ́ mi.
Kò sí.
Bá mi mú kọ́kọ́rọ́. Bá mú kọ́kọ́rọ́.
Ẹ má ṣe báyìí náà, ẹ ro tọlọ́run náà.
Ló sọ máa lè.
Ẹ má ṣe báyìí náà.
Ṣé kí ni?
Ẹ jọ náà.
Kí n jọ kí ni ọjọjọ ni.
Ẹ má ṣe báyìí náà. Tẹ bá gbé lọ kí lẹ fẹ́ ká máa jẹ.
Ẹ olórí burúkú, kí ló kàn mí pẹ̀lú ìyá ẹ̀? Wo sílẹ̀kùn fẹ́mi o.
Ẹ má lọ.
Sí gẹ̀ẹ́tì fún mi.
Ẹ má lọ. Ẹ má lọ. Ẹ nà ó.
Lójú ẹ̀rọ pé kẹ̀kẹ́ òkè ń pààyàn.
Ẹ má lọ.
Ń gba ọ̀dànù.
Ẹ má lọ.
Ẹ wo fún mi.
sílẹ̀kùn
Ọlọ́run á bá yín yanjú ẹ̀.
Àmín o. Kí la fẹ́ ṣe báyìí?
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. A dẹ̀ ti gbìyànjú. In fact, a ti dé mosque. Iye tán ní wọ́n ti fún wa. Ká tiẹ̀ rówó yẹ kó pé ká lè yọ àwọn parents wa nínú wàhálà tán wá yìí.
Nǹkan tèmi náà ṣe mú wá sílé ìjọsìn yìí nìyẹn gẹ́gẹ́ bí Kristẹni. Any help tó bá lè ṣe fún wa sà, àwa bí láti wá tọrọ owó ni sà.
Ògo ni fọ́lọ́run ọba.
Hallelujah.
Ṣe rí nǹkan tó gbé wá church, inú mi máa dùn sí i torí nǹkan tó dùn mọ́ Ọlọ́run ọba nínú mi. Ẹ̀dá tó bá jókòó tó rí pé òbí òun wà nínú ìṣòro tó wá ń làkàkà láti yọ òbí ẹ̀ kúrò nínú làásìgbò náà, inú Ọlọ́run máa ń dùn sí wọn. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Ṣé wàá rí inú ìjọ tẹwàá yìí? Kò ń ṣe pé bóyá àwa náà ní púpọ̀, ṣùgbọ́n ìwọ̀nba tọ́lọ́run bá fún wa, àwa náà á fi ṣètọrẹ àánú. Ṣùgbọ́n ká tó di pé à ń bá ọ̀rọ̀, bí èlò ni owó tá à ń sọ̀rọ̀ pa?
40 something thousand ni mọ́mì mi yá, but wọ́n ti san owó náà ẹ̀, so gbogbo èyí tó kù ṣá 30,000 ni.
Tí mọ́mì tèmi ṣì kù 65,000.
Ok, so gbogbo ẹ̀ máa jẹ́ bí i 90 something thousand.
95,000.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyanu àṣẹ.
Àmín Jésù.
Ẹ jẹ́ fún mi ìṣẹ́jú méjì.
Àdúrà àgbà o, torí ó ṣì ó sún wọn o, iṣẹ́ tí ń dá ní bí ẹni dàgé abẹ́rẹ́
Ọmọ yóò ń gbèsè. Kí lẹ wá ṣe torí ẹ̀kan dún ẹ̀kan gẹ̀gún lé wa lórí? Kí lẹ ṣẹlẹ̀?
Àfẹ́ asanwó tí mọ́mì wa jẹ ni.
Àmì ìmọ̀ pé wá sanwó.
Wọn ò fi wọn lè bí yáwó lọ́wọ́ wa, wọ́n fẹ̀rín ya ni.
Lọ́ fi ń pè wọn lọ́mọ yìí onígbèsè.
Ṣé màmí yóò jẹ gbèsè ni àbí ṣé ẹ ìbú
Ẹ fún wa nítorí ẹ̀ka ìbèrè ẹ jọ, ṣé ẹ fẹ́ san half àbí ẹ fẹ́ san
A fẹ́ san gbogbo wọn kẹ́ yọ owó wọn kúrò nínú ìwé jàgàjàgà.
Ẹ àwọn ìwé jàgà tó ṣe ìwé jàgàjàgà. Kí ni gbogbo yẹn?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ ká mọ bá ṣe máa sanwó yẹn, so at least ẹ tiẹ̀ lè yọ orúkọ mọ́mì wa kúrò nínú ìwé yín.
Ìwọ ló dé lọ ọjọ́ fóun tó débi tó ṣe rògbòn bí búrọ̀ṣì alágbá
Irú àkóso àlà, ẹ lọ bá secretary.
Ẹ ṣé o.
Ẹ lọ bá secretary.
Ok.
Ẹjọ́ ti yín ni àwọn tá a yá yín lówó ni wọ́n ní ìwọ tó báyìí lé ní mọ́mí ẹ̀ ń yáwó, kí ló ń ṣe lé?
Èmi eléyìí.
Ẹ fẹ́ gbọ́.
Idiot.
Ẹ ṣe kí ló fi yàtọ̀ sátọ́ ní Joshua? Àwọn ẹgbẹ́ boxing ni wọ́n ń jà káàkiri.
Wọ́n ní ká wá bá yín.
Kí lorúkọ ìyá yín tó jẹ́wọ́ tẹ́fẹ́ sí? Fáìlì pọ̀ ń bíbá ìdá mi lóhùn.
Mrs. Àríkẹ́ Fátúnsìn.
Àríkẹ́ Fátúnsìn. Ok, Àríkẹ́ Fátúnsìn. Ah, 30,000 naira ní balance kan fẹ́ fún wa.
30,000 yẹn náà la fẹ́ san.
Ok, ẹ kó dání.
Kò ń ṣe ẹjọ́ yín.
Ìgbà yìí láàárọ̀ tiẹ̀, ó dáa tó báyìí, mo bọ́ ṣe ti ṣe owó.
Àǹtí, ẹjọ́ ẹgbẹ́nu sọ̀hún, ẹjọ́ torí Ọlọ́run, kò ní dá kí n fi bí ìlà mú yín.
Mo ti gbọ́, ara ló ń kun ẹ́. Ní 30,000 àwọn àtúnfi 20,000 tọ́jú ìyá ẹ̀. Ó ti jó ó jó.
Ẹ kí lẹ fẹ́?
Ah, mo fẹ́ yáwó ni, àbí kí lẹ́yìn ṣe ń bí?
Ta ló fẹ́ yáwó nù yín?
Ẹ dáyọ̀ mọ́. Ah, mo wà singer of publication, everybody wà yẹn.
Yáwó òyìnbó ló ń sọ, ṣé bí Yorùbá làwọn tó ń bá sọ̀rọ̀ sọ Yorùbá.
Ẹ yóò máa sọ àwa náà gbóyìnbó, ṣóyìnbó wèrè gan lélẹ́yìn.
Gbogbo akẹ́rì bí wọ́n wẹ̀ graduation.
Èmi má rò pé fẹ́ sọ pé òun pàṣọ ni.
Ẹ má bínú. Nǹkan tí mo fi láìkì àwọn màmá ni pé màmá yìí ò fẹ́ kọjá yìí wọn torí pé wọ́n ti jọ sí rìhásà pé tẹ́ bá ti débi ẹ má sọ kọjá ara yìí o, màmá ò sọ kọjá bẹ́ẹ̀.
Ẹjọ́ jábọ̀ sáìsì ẹ̀.
Ẹ jáwó àbí kílẹ̀ pé.
Ẹ jáwó ló ràn bá.
Ẹ change orúkọ yín láti ní sí yáwó.
So ti yé yẹn ẹja kúrò ní dáwó. Ṣé ẹ fẹ́ sí record ni àbí ẹ fẹ́ shoot musical video? Mama mi ee, mama mi ee, Pàṣẹ ló kọ́.
Ah, n fẹ́ wá shooting on video or my music.
Ọmọ mi.
Yeah, everybody ale wa hearing, speaking and watching your house.
Sẹ́yìn lẹ dúró fún ọ. Iṣẹ́ kí lẹ̀yin ṣe?
Oníṣòwò pàtàkì ni yín, ẹ̀yin òde wa lè yá lówó. Ó wá bẹ́ẹ̀.
Wọ́n tún fi pàtàkì sí ìṣòwò.
Bẹ́ẹ̀ mi tẹ̀ sí wọn bí bàtẹ́yàn lọ sí ṣọ́ọ̀ṣì
Ìṣòwò.
Àwọn CAC.
CAC. Ẹ bẹ́ẹ̀.
Tí bá ya musical video yẹn tán, wàláì gbogbo lẹ́yìn ló máa rà.
Ẹ lọ rí sẹ́kì.
Àwa táàmù yín sì báwo ni gbogbo ilé wa ṣe máa rà?
Ẹ lọ rí sẹ́kítírì.
Ẹ lọ rí ẹgbọ́n àti details yín o, àti ibi tẹ́ ní ṣọ́ọ̀bù sí àti iṣẹ́ tẹ̀ sí.
Ẹ fẹjọ́ àti mọ́mí oníṣòwò pàtàkì.
Ẹ lọ rí oyin iṣẹ́ kẹ́.
Ẹ lọ rí wọn.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́.
Wèrè ó ti bá yé màmá yẹn jẹ́. Àwọn ọ̀pọ̀ òyìnbó ló ń sọ ni.
Èmi iṣẹ́ mi mọ̀ ni.
Èpè dẹ̀ ló ń ṣẹ́.
Bàbá tún ní kó máa ṣe sọ òyìnbó ló ń sọ ni.
Ṣé bí ìlà wèrè bìnrin burglary window yìí?
Ẹ rà mà.
Ẹ kú iṣẹ́ náà. Ẹ káàbọ̀.
Wọ́n ní ká wá bá yín.
Ok, kí lẹ fẹ́?
Ẹ owó yìí náà ni.
Ok. Ta ló onídùúró, ta ló fẹ́ yáwó?
Èmi ni mà.
Ok, ẹ̀yin ló onídùúró. Ẹ̀yin lẹ fẹ́ yáwó.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ̀yin tẹ́ fẹ́ yáwó, a máa nídìí passport yín mẹ́rin. Then ẹ dẹ̀ máa mú voters card yín náà dání.
Ah, ṣé èmi ò ní di voters card? Ìlàjú mi ti tó. Ẹ bá ya làmì sórí fóònù yín, ó ti tán. Kò ní di voters card.
Ẹ wo ẹgbẹ́ yẹn tí ayé jọ̀ ní ìlànà yìí, èébú náà fi ń búyún sìn. Kí ló ń ṣe yín?
Ṣé òun tẹ́lẹ̀ fi sọ fún mi pé ìlàmì ti wà useless in public?
Ẹ wo ìgbà kan nìyẹn, ṣáà rí pé mi náà kọ.
Ọ̀hún nǹkan ńlá.
Ṣe ń bọ̀ oríṣiríṣi kọ́ ló ń ṣàṣàánú ẹ̀dá ni.
Àmín, àmín.
Bọ̀ ká má parọ́, ẹ̀gbọ́n mi, ẹ wò, ẹ rí màálù ẹ.
Ewọ irọ́.
Eléyìí tẹ̀mí wò á burú o.
Ó kọjá bẹ́ẹ̀ kí wọ́n tó mú délẹ̀ yìí.
Àyìn gbọ́dọ̀ sún mọ́. Ṣùgbọ́n ká má parọ́, ẹ̀ màrí màálù yìí rà o. Sọ́wọ́ Fúlàní ti rà ní àbọ̀wọ́ alárùbọ̀. Ṣé ẹ gbọ́ mọ́là ni?
Aláròbó máa wò fúnra mi ló lọ bẹ́ẹ̀. Èyí ló fẹ́ àṣẹ mi àgbọ̀ ọmọ ìwé ẹ̀dẹ̀ ló wà ní. Èyí ló fẹ́ o, give me this. Ó ṣe ṣe gẹ̀gẹ̀rẹ̀ wọn, eléyìí mo fẹ́.
Lélẹ́yìí tí mi ń wò yìí o, ìnáwó ti ṣe é ṣe.
Àdúpẹ́, àdúpẹ́,
Kíyàn 100 wá, wọ́n máa jẹun, wọ́n máa yó.
àdúpẹ́, àdúpẹ́.
Ẹ wá, ẹ wá, ẹ wá. Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn lọ ìbùlẹ̀ ti rówó tẹ̀sí ra gbogbo eré?
Àṣírí bò náà ni.
Ṣé kò sí bẹ́ẹ̀ lọ yáwó o?
Bí n bá yáwó kọ́, bí èèyàn yáwó sí rírì ni, ṣé bí a bá sì kú mọ́, èèyàn ń bọ̀ àjẹ́, ní èèjò, ní nà lówó, owó ti wọlé, ó yé mi, ìkíní ń bẹ̀bẹ̀.
Ìyẹn náà dáa. Èmi kan ti pa àwọn èrò wa. Àwọn èèyàn máa wá.
Dákun, ẹ bá mi lọ sọ́dọ̀ ọ̀ràn mọ́là, ní fún wa ní àgbò méjì, ìyá mọ̀ sí àsun, ẹ̀rọ tó bá jọ́ kejì, àti dìbò, àti dìbò, àgbò méjì.
Àgbò méjì.
Iṣẹ́ ọkọ mi. Nígbà tí wàhálà délẹ̀ wọ́n mo rí. Mi ò rẹ́ nìkankan àfiwọ́. Tí n bá wá ní ẹ̀ ń kọ́ tó máa wá gbà mí. Ẹ́ ṣé màá jẹrà sínú police station bẹ́ẹ̀ ni?
Mọ́mì, ojúṣe mi mò ń ṣe, ẹ lè máa dúpẹ́ lọ́wọ́ mi pé mò ń ṣe ojúṣe mi. Ẹ́
Ẹ ń mọ náà ni. Bó bá jẹ́ ọmọ tí ò mójúṣe nǹkan, á ní kí ló kàn òun pẹ̀lú ìyá kan lọ ṣe àwọn gbọ́múlé láǹtà wọ́n wá gbé. Kí ló kàn òun pẹ̀lú gbọ́múlé láǹtà kan? Ẹ́ àmì
Ọlọ́run ò ní fìyà jẹ yín mọ́mì. Kọ́lọ́run ṣáà ṣe báyìí máa wá owó tó kù tá máa lọ sanwó bàbá. Nítorí a kò ṣe sign agreement ní police station lọ fi undertaking lọ fi fi yín sílẹ̀.
ìyanu máa ṣẹlẹ̀.
Àmín.
Èmi náà ò ní dúró, èmi náà ti mọ ohun tójú mi ti ẹ̀rí ń bẹ̀ yẹn, ó ti yé mi sí pé kì í ṣe owó tó yẹ kéèyàn máa lọ bẹ̀ lọ gbà.
Àmín.
Mi ìjẹ́ tún dọ́rú ẹ̀ ṣàwò mọ́. Èmi kẹ̀, Ọlọ́run má jẹ́ kí n tún débẹ̀. Ah, mo mọ ohun tójú mi rí.
Àmín.
Ọmọ yẹn, ọmọ mi kò dáa, kò ń ṣe ohun tó yẹ kéèyàn máa ṣe. Kò ṣe, mo dúpẹ́ o. Olúwa wà pẹ̀lú ẹ̀, mi ní wá ẹ̀ tì. Àmọ́ bàbá ẹ̀, mo ti máa fojú bàbá ẹ̀ rí. Oníkálukú máa pín gàrí níbi tọ́rọ̀ gbé dé. Bàbá ẹ̀ ní kó wá fọlọ́pàá gbé mi, wọ́n ti èmi mọ́ ibẹ̀, wọ́n dẹ̀ tì mí mọ́ bẹ́ẹ̀ náà, bàbá ẹ̀ ò yọjú. Òun ló dẹ̀ sọ pé kó lọ fọlọ́pàá gbé mi nígbà tán wálé tí wọ́n rí mi náà fi fọlọ́pàá wá mi kiri. Ah, bàbá ẹ̀, òun ti máa fojú ẹ̀wọ̀n, òun ti máa fojú ẹ̀wọ̀n tí máa ṣe fún, kò ní gbàgbé mi láéláé. Àbí nígbà tí mo dáràn, ṣó yẹ kọ́kọ́ mi sọ pé kó máa lọ fọlọ́pàá gbé. Ó ṣe ìyá mi, ó ṣe, mo dúpẹ́ o, mo rí wọ̀ náà.
Yes, sir.
Tánà ẹ̀hún.
Girlfriend mi ni mọ́mì.
Tí màá wá béèrè nǹkan,
Kẹ́ lè mọ̀ náà mo ṣe mú wálé mọ́mì.
má bínú jàre ìyá mi, àdá fún ojú òní tiẹ̀. Ìwọ náà ṣe torí mo rí ẹ̀hún, ìwọ náà dúró, àwọn tí ṣàyẹ̀ ó ti jẹ́ kí n mọ̀ pé ọmọ dáadáa ni ẹ́ nìyẹn. Gbogbo ilé ńkọ́, ìyá àti dáàdì ńkọ́? Olúwa Ṣeun, kí lorúkọ ẹ?
Oyin Kọ́sọ́lá mà.
Oyin kan sọlá, oyin kan sínú ọlá, oyin á máa kọ́ sínú ọlá gbogbo wa. Wàá kọ́ lárùn wà lágbára lọ. Àwa ò lówó o, ṣùgbọ́n alẹ́jẹ̀ lọ́rùn wọ́n fọkàn ẹ balẹ̀, kò sí wàhálà. Ọmọ ìlú wo ni ẹ?
Abẹ́òkúta.
Abẹ́òkúta, ìlú Ẹ̀gbá, ọmọ Lísàbí, àwọn ọmọ Lísàbí wọ́n lẹ́gbẹ̀ẹ́ ìjara wọn níyàn. Láyé ìgbà kan lẹ tí ń jara yín níyàn. Ẹ wọlé, ẹ ṣáà ìjà wọlé.
Yes, ma.
Ah! Ọlọ́run mà tóbi o. Ah! Pẹ̀lú bẹ́ẹ̀ báyìí ṣe dàgbà tó, ó tún máa fún un lọ́mọ, ó tún wá jàbí kú ọmọ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Kò lè má ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìgbà tó yẹ pé àwọn nǹkan wọn bímọ, wọ́n ti sáré lọ ra màálù, wọ́n ti pe léré. Báwo ni ò ṣe ní rí bẹ́ẹ̀?
Wo obìnrin dẹ̀ ni wọ́n yìí báyìí tó ń sọ̀rọ̀ báyìí. Obìnrin ni ẹ.
Ẹ rọra.
Ẹ káàsán, ẹ kú náwó.
Ẹ kó ewu ọmọ ẹni ọlọ́wọ́ aládàá sí o.
Àbí ẹ kó ewu jáde.
Ẹ wá, kí ló dé? Gbogbo ẹ wà dry season. Àárí kòkòrin, ààrẹ ja, ààrẹ run.
Àbí o.
Ó yẹ ká ti máa ráwọn tó ń jàbọ̀ jẹ àti àbọ̀sùn.
Àbí?
Kí ló dé?
Ká máa ráwọn tó ń ti nǹkan bẹnu.
Ẹ dá lóhùn ni àbí máníjà sásíléwọ̀ ni?
Àṣìléwọ̀ ilé bàbá ọlọ́mọ náà la wà yìí.
Ọ̀dà yóò yàtọ̀.
Ẹ wo, ẹ ìṣíléwọ̀ kankan, ilé bàbá ọmọ yẹn náà ni.
Ẹ kí ló wá ṣẹlẹ̀? Torí pé kí gbogbo ẹ ti máa sọ́kùtù wọ̀wọ̀ báyìí.
Ẹ wo, kò lè sọkútù wọ̀wọ̀. Lóru òní mọ́jú ni ọmọ kú.
Ẹ ọmọ ṣe kí la?
Ẹ wo, ẹ má wulẹ̀ pariwo, gbùdùgbẹ́ ti já lóru èní mọ́jú. Ẹ wò, ìṣe ló ń wọ ẹkún mu.
Ẹ wá, ẹ wá, ẹ ní sùúrù. Ṣé ẹ ń ṣeré ni àbí ẹ ń ṣàwàdà?
Hey!
Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Máníjà, mo bọ̀.
Ah! Ẹ bros, ṣé lóòótọ́ ni?
Kálábàárì tọrọ láyé, a ò bá rówó rẹ̀ ṣí funfun láwùjọ àwọn ènìyàn dúdú.
Ọlọ́run.
Àbárí fanda yan fanda, iṣẹ́ náà ni o, kó má ṣe yà lọ́dọ̀
Ẹ kú jọ. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Pàṣẹgbọ́ náà nù ó kú o.
wa o. Àmì o, àmì ní ṣe o.
Ẹ bọ́tí irúkú burúkú wò nìyẹn? Tí ẹ bá tiẹ̀ máa kú sí irú ọjọ́ ìní ni, á tiẹ̀ jẹ́ ẹsẹ̀ kó mọ́tọ́ lẹ́yìn ọ̀sẹ̀ kan tó bá tiẹ̀ wá lọ, á ti play tiwa tán. Ẹ jọ, ẹ jẹ́ rí níta.
Ẹ pẹ̀lẹ́, ẹ take it easy. Ọlọ́run ṣe mí tó dáa fún wa tó máa bá wa kalẹ̀ lágbára Ọlọ́run. Ṣe gbọ́? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ take it easy.
Ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
Ẹ wá, ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ lójú obìnrin, mo ṣe pè yín bọ́ta. Sọ kí la fẹ́ ṣe sẹ́rọ̀ tó wà lè yá yìí?
Ní ìyá ṣe àgbàfọ́lọ́ náà ni.
Gbà fọlọ́n báwo? Kò sọ̀rọ̀ gbà fọlọ́n, ẹ ti gbàgbé mi. Ẹ̀yin ti yáwó, èmi náà ti yáwó gba níṣẹ́. Báwo la ti fẹ́ rówó padà?
Ọmọ àkó àti àmọ́ jó kìdá.
Bàbá, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣé báwọn aráàlú ti gbọ́ wípé ọmọ ti kú?
Wọ́n ti gbọ́.
Wọ́n ti gbọ́.
Àwọn tí wọ́n ní látàárọ̀ wọn ìgbé èmi ìjẹ́ ká wọlé ní wọn ni.
Ẹ ti gbàgbé pé owó ta lọ yá kò ṣe ordinary èèyàn la lọ yá olówó ẹ̀, àwọn olówó èlé ni. Táwọn bá dẹ̀ rówó dá padà, wọ́n máa sọ àtìmọ́lé kọ lẹ́tà sí báyìí o.
Ọlọ́run fòfò rẹ̀ mí, ọlọ́run fòfò èsì ìyá lè ṣe nígbà ọmọ ti kú, ọmọ ti kú.
Ọ̀yẹ̀ mọ̀ nǹkan tí mi la ṣe, ẹ ṣé a lè lọ yá fìdí kan ká complain bẹ́ẹ̀.
Èmi lè àwọn ẹ̀ ṣe.
Mo ti sọ fáwọn fáǹsì mi, wọ́n dẹ̀ ń bọ̀ abẹ́ náà mi lówó.
Èmi lè ń ṣe.
Ṣe fẹ́ gbọ́, ṣe rí irinṣẹ́ tí mo gbà, mi ò gbà lóẹ̀rí nítorí kò mọ yín. Aṣọ tí mo múra tí mo mú yìí, mi ì múra ẹ̀rí láyé mi. First time tí màá mú torí kò mọ yín ni. Ẹ jọ kí ẹnu wọlé dájú kí ni mo fẹ́ fi sọ̀rọ̀.
Èmi lè jìyà méjì o. Kọ́mọ kú kí n ti máa sọ̀dí wùkẹ́, èmi lè ṣe o. Èmi lè ṣe.
Ẹ máa lọ́mọ ti jí ni, ẹ ti dá aṣọ fún ọ pé ó ti jí.
Sọmọ tí a jí.
Ẹ jẹ́ ká ṣèkó mọ̀ yìí, ọmọ tó ti kú ti kú, ẹ jẹ́ ká ṣèkó mọ̀ ká lè rówó padà.
Mi lè ṣe kú o, ṣe kó mo kú ọmọ ẹ máa ayé mi.
Ọmọ tó ti kú ti kú o. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ṣèkó mọ̀ ọmọ yìí.
Àwọn mi lè ṣe kú mọ́ yóò ti kú.
Àwọn bá láti fẹ́ rówó padà.
Owó ń lọ jẹ ológun kì í sọ ọmọ.
Òun ló torí pé kí ni mo yáwó gba níṣẹ́, ìmúra tí mo mú yìí, mi nílò aṣọ ìlápòtí lájọ mo ti délé ayé, mo lọ yáwó rà ní ẹgbẹ́ gbogbo ẹ̀, ó ní iye tó bá dé. Yẹ́ tí mo ti fẹ́ rówó padà, àwọn fáǹsì mi, mo sọ fún gbòòrò, mo fẹ́ play o, oníkòmọ, ẹ máa bọ̀ tó bá wá náà lówó lẹ́mi náà lówó, ẹ jọ, ṣé níwà sọ tẹ́jì báyìí?
Òkú ọmọ ìjẹ ológun.
Òkú ọmọ báwo ẹ máa bí mi, sátọ̀ tán di ni, ṣe bẹ́ẹ̀ sì látọ̀ mi dì, àbíkẹ́.
Ẹ̀ ń gbà bá bí mi àsìkò mọ́ mẹ́mi.
Irú àbọ̀lé dúkù lélẹ̀ báyìí, báwo sì fẹ́ rówó ìlókèdè ìwúlò mọ́ báyìí? Ẹ́ ah, sẹ́ẹ̀lì yá, sẹ́ẹ̀lì yá, àbíjà sá lọ.
Ìyàwó ẹ̀jẹ̀ ṣọ́.
Kò sí wàhálà.
Níbo náà lẹ̀?
Kò sí wàhálà.
Ibẹ̀ dà.
Àyẹlẹ.
Ìyàwó olórin màá ní.
Ṣebí mo sọ èèyàn tẹ́ pé gbogbo àdúgbò mo ti rí pósítà kiri wanted wanted jáwó olórin wanted.
Ẹ̀ẹ́, kí ló wá lè ṣe tán fi ń wà?
Ẹ máa bẹ sọ̀rọ̀, ṣé bí jáwó ni? Ṣé rí gbogbo àwọn tó ń kọrin tó ń bá fẹ́ lókìkí, kò síbi tó lè tójú bọ̀ láti fi lókìkí. Ta ló mọ̀ bóyá ṣe ló lọ bẹ́ orí èèyàn kan báyìí tó padà jáwé mọ́ lọ́wọ́ tí wọ́n fi ń wá káàkiri. Ẹ wo bóyá ìwà yẹn, èèyàn ò lè sọ nǹkan tó ṣe tán fi ń wá o.
Báwo lẹ ṣe ń ronú báyìí? Ṣé mọ̀ bóyá ó jẹ gbèsè náà ṣe ń wá ni? Abọ́lẹ̀ ti máa ronú sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ah ah, ó ṣe máa jẹ gbèsè. Ṣé kò ní promoter tó lè bá tó lè help ẹ̀ ni? Kò lè jẹ gbèsè náà.
Ẹ wo nǹkan tó bá ti ẹ̀wùn kó ṣe, Ọlọ́run àṣẹ ní rírí, èmi ò mọ̀ ń pẹ̀, èmi níbi tí mò ń lọ.
Ẹ jọ̀ọ́ ọ̀nkú, èèyàn tó bẹ̀rẹ̀ kí wọ́n fẹ́ fún.
Èmi ò mọ̀ pa yẹn o, kò sí tó kọ́ nípa mi yẹn o, èmi lọ tèmi.
Are you ready? Ah, ẹ farabalẹ̀. Are you ready?
Yeah.
Ọ̀nà tó bá wù mí mo lè gbórin mi gbà síbi mi lọ Ọlọ́run fún.
Káàbọ̀.
Lórí bá gbà wájú wọlé o, tó bá gbẹ̀yìn kulé wọlé o, àtọ̀tún àtòsí ṣe bọ́wọ́ mi máa ló máa bọ́ sí. Mo máa yín ní ké.
Excuse me. Ẹ bá lọ gbórin bàbí táwọn a lè má tẹ̀lé yín o.
Torí àti gbérin ni o, ẹ bá lọ lọ bí tí ò yé wa.
Ẹni sùúrù, ẹ calm down, sí kò yẹ yín ni ọ̀rọ̀ orin lélẹ́yìí, inspiration ló máa bá dé. Tó bá ṣe gbé wá fún mi, èmi máa download ẹ̀ fẹ́yìn lẹ́yìn náà máa format ẹ̀.
Ọ̀gá, òótọ́ ni o, torí àwa onílù a lè má mọ nǹkan tá a máa lù sí o.
Kí lẹ mo yẹ ṣe ní mọ nǹkan tẹ máa lò? Ṣebí torí nǹkan tá a ṣe ń ṣe rìhásà náà nìyẹn. Ó yá, tún gbéjà rere láti bẹ̀rẹ̀. Tó bá ti ń lọ, ẹ máa tẹ̀lé, ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé.
Ó yá, wàhálà, ẹ̀yin ẹgbàá wájú tẹ̀lé, fẹ́ gbà wọlé ẹ̀ káwa gbẹ̀yìn kò lè tẹ̀lé.
Nice one. Nice working Ọ̀nà tó bá wù mí mo lè gbóhùn mi gbà ṣègbè mi lọ Ọlọ́run fún.
Ó yá, tó mú láti bẹ̀rẹ̀.
Bórin bá gbà wájú wọlé o, bó bá gbẹ̀yìn kò lé wọlé o, àtọ̀tún àtòsí ṣèbọ́ mi máa ló máa bọ́ sí. Wọ́n máa yín ní ké, wọ́n dẹ̀ tún máa yín nù padà làwọn àgbààgbà ṣe kan sára. Ọ̀rọ̀ òdodo là ń sọ, ọ̀rọ̀ òdodo là ń sọ, ẹ̀sùn mọ́ bí kẹ́ ẹ̀ gbọ́rọ̀ lẹ́nu wa o. Ẹ̀sùn mọ́ bí kẹ́ ẹ̀ gbọ́rọ̀ lẹ́nu wa o.
Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ bá jẹ igbá sọ̀rọ̀ o, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ń gbé iTone, ó fẹ́ bá bí jẹ́ ni.
Kí ló dé? Ṣé wọ́n ló lórin ni?
Ẹ bá da stupid boy yìí lóhùn.
Kí ni?
Nítorí pé wọ́n máa ń náwó fún mi lójú àgbo ló ṣe ń jealous mi náà.
Ló náwó fún wẹ́yìn.
Ṣé ojú àgbo la wà yìí? Ebí àti practice lélẹ́yìí.
Ẹ bọ̀ tí ìwọ gan mọ ibi tó yẹ kó ti lo iTunes, ibi tó bá yẹ kó ti lo iTunes wàá lò ń bẹ̀.
Mi ò fẹ́ jà sígbà o, má bàa mi jà sórin o.
Elégbé lórí ọba solo, calm down. Ẹ jẹ́ ká wá unite. Ẹ má yẹ kí controversy
Ó yá, àti ṣe nǹkan kan látàárọ̀ náà.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Lójoojúmọ́ làwọn àmọ̀ yọ sí.
Àjíbọ́lá lójoojúmọ́ lójoojúmọ́ làwọn àmọ̀yàn sí. Àjíbọ́lá Pasuma wọn dá wọn.
Calm down. O mọ ṣe yẹ gan.
Ẹ tẹ̀lé mi mọ́ ni. Paso ló kọrin yẹn ni.
Torí pé mo ti wá yá orin Pàṣọ lò, èèyàn á mi pé kò máa dárúkọ ẹ̀. Jáwó ló máa dárúkọ èwo ti Pàṣọ.
Ẹ filẹ̀.
Ẹ òótọ́ ni, òótọ́ ni Pàṣọ ló kọrin yẹn, bọ̀ táwọn bá ti fẹ́ kọrin sí, ẹ fi jáwó sí, ẹ jáwó ni kẹ́ ẹ fi sí àná.
Ó ti larí mọ́lẹ̀ rí.
Ó yá.
Ẹyin tí mo ti gbé sórí nìyẹn, mo ti fi sínú mẹ́mórì mi ló jẹ́ ìjúlẹ̀ bẹ́ẹ̀.
Ok, ìyẹn ti wà standby generator lórí ẹ. Now wà wá delete ẹ, ọkọ̀ format ẹ. Tó bá ti wá lè delete ẹ, ọkọ̀ format ẹ, wà á lọ bá Jíbọ́lá àbí Báràkà kí ló ń pè yẹn, wà á lọ bá a máa lọ sọ ọmọ báńdì ẹ, wà á kó n bí.
Ẹ no, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀.
Wà á lọ bẹ, tó bá ti lè bá tó fi ẹ̀mí àti bá ti lè bára mu, máa bá lómi rọ́pò ẹ.
Ó jẹ́ tán nìyẹn.
Àjọ dábílẹ̀ ni.
Ẹ kò ní mí nì.
Ẹ ní sùúrù.
Ẹyin
Ẹ ṣe rí bẹ̀rẹ̀ lóòótọ́, jáwó ni kẹ́ ẹ fi sí, ẹ má fi Pàṣọ síbẹ̀ yẹn.
Ojoojúmọ́ làwọn àmọ̀ yọ sí. Ojoojúmọ́ ojoojúmọ́ làwọn àmọ̀ yọ sí.
Stay where you are, everybody.
Ẹ gbọ́nu ní abẹ́ gbọ́nu.
Ok, tí a ní jáwó ní àárín.
Gbogbo wa ni.
Jáwó. Ẹ ń gbogbo wa kọ́ o.
Jáwó ẹ̀ ṣeré.
Ẹ má wọrí, tẹ bá ti rí wa, ẹ ti máa dá jáwó mọ̀ láàrin wa. Jáwó lè lé.
Ee, Sama, ó ti yé mi. Jáwó, you are under arrest.
Officer.
Kẹjọ, kí ni ìṣòro tí tẹ́ni tí mo lè bá yín sọ̀fẹ̀?
Stand up, you are under arrest.
Ẹ ní sùúrù. Ẹ à ń ṣe rìhásà bí ni ẹ lè kàn déédéé mọ́.
Ẹ lọ jáwó rẹ̀ Gbàbí.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ ní sùúrù, ẹ ṣé mo jalè ní láì jalè?
Stand up. Ẹ dìde ẹ dìde náà.
Ẹ jáwó, Ẹ Ẹ mo ti gbọ́ mi ní mi ò tẹ̀lé.
Ẹ wá dé ọ́fíìsì wa.
Ọ̀gá ẹ má bá wọn pariwo.
Ẹ mi pariwo.
Ẹ jẹ́ kí máníjà tẹ̀lé.
Ẹ mọ ẹ mẹ́nìkan tẹ̀lé mi.
Máníjà, máníjà.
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 Ẹ mú máníjà mọ́ lómi.
Máníjà.
Máníjà. Ẹ mú máníjà.
Àbá gbọ́nbí.
Ẹ mú máníjà sẹ.
Ẹ wá ẹ tiẹ̀ wá ẹ wẹ̀ à.
Kò ní dá kí n tẹ̀lé, ṣé tí n bá tẹ̀lé báwo la ṣe fẹ́ rárí ìgbà?
Ẹ wá ẹ kí ló ga ṣe báyìí?
Kò yé mi.
Ọ̀rọ̀ yìí dàbí.
Máníjà, ẹ kí ìsanwó ìlú eléyìí wọ́n dẹ̀ ti mọ́ ga
Ẹ ká pé. Ẹ wọ́n fi gbogbo ọ̀rọ̀ owó ìlú lẹ́jà ni. Ẹ fún mi ní nọ́mbà inspector.
Jáwó. Ṣẹlẹ̀ pé wọ́n bá ń wá bàbá olórí burúkú ẹ̀lú ẹ̀kún wa mú. Ẹ wo tán kó mi sí báyìí.
Eléré burúkú ni ọ́.
Ẹ jọ jẹ́jẹ́ mi mo jókòó. Ẹ pè mí pé lérè ni pé kí wọ́n bá yín kọrin. Mo dẹ̀ lówó dá ẹ lówó lọ́wọ́ kí lọ́ọ́ bá yín yáwó. Bí ó tẹ bá ti pawó lọ́jọ́ oṣù náà ẹ sanwó fún mi àtowó mi àtowó oníṣẹ́. Ẹ jọ kí ló fa gbogbo orí burúkú eléyìí tí ẹ lọ́mọ kú tí mo dẹ̀ ní kẹjẹ káṣíkò mọ̀ tẹ́ gbà. Ẹ wá dín mẹ́jọ orí burúkú tẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni ìbá burú, bẹ́ẹ̀ni ìbá burú, tí wọ́n máa ń sọ èkó ọmọ òkú ọmọ. Àbọ̀ ọmọ sọmọ èkó ló ń kọ́ ọmọ òkú ni, àbọ̀ ọ̀dọ̀ òkú ọmọ.
Ẹ wo àwọn èèyàn ṣe máa ṣe ayé ti ṣerú ẹ̀ rí. Bẹ́ẹ̀ ni àwa la lọ yọta tọ̀yọ́ bọ̀ àtàwọn sọmọ ọmọ kú àmọ́ ọlọ́mọ ti jí padà. Adẹ́sẹ̀ bàtà máa ṣe tó bá dẹ̀ díjọ́ kejì ẹ lọ sí ọmọ yín nígbà tí pa àsátọ̀ ti gbẹ̀ǹdì yín ni.
Aṣọ èkó ọmọ.
Àtẹ́lẹ̀ ńkọ́.
Aṣọ èkó ọmọ òkú ọmọ.
Ẹ kí
Èmi ò lè ṣe, èmi ò lè ṣe, èmi ò lè ṣe. Ẹ mà dájú ẹ̀yin eléré o. Gbogbo owó ìmọ̀tara yín nìkan ti pọ̀ jù fún yín. Ẹ ṣe èèyàn gidi o. Ẹ ṣe èèyàn gidi.
Ok now báwo la ṣe máa ro sàn tá a máa fi yọ nínú ìṣòro orí burúkú tó kó mi sí yìí?
Orí burúkú, orí burúkú.
Ẹ kí ni tó bá complain ara ìyá tó bá jẹ́ mí nìyẹn, irú complain wo nìyẹn?
Ayé ìfẹ́ bàjẹ́. Kí lè jọba lójú mi lẹ̀?
Ayé wọn ni mi kọ́, àwọn ni.
Ẹ yẹ ẹ̀yẹ́ ìrẹ̀lẹ̀ yìí.
Àwọn ni. Yẹ Sorry sir.
Sọ̀kún bẹ́ẹ̀.
Ẹjọ ẹjọ ẹjọ.
Mo fi ilẹ̀ kẹ́ máa sọ̀rọ̀.
Sorry, inú àwọn ni àwọn lẹ́rọ ìyá ẹjọ àwọn.
Súnmọ́ bí bọ́ sókòtò bọ́ sókòtò.
Yẹ ó yẹ fẹ́ wọn, ẹ máa fẹ́ wọn lọ kí tó bọ́ sókòtò tán, ẹ máa fẹ́ wọn lọ, ẹ máa fẹ́ wọn lọ, mò ń bọ̀, mò ń bọ́ sókòtò náà.
Bọ́ sókòtò.
Àwọn ni àwọn kọ́ mi sí ibi, àwọn kọ́ mi sí bí.
Ẹ bá fẹ́ ni.
Àwọn kọ́ ẹ fẹ́ wọn dáadáa.
Súnmọ́ bí bọ́ sókòtò bọ́ sókòtò. Tó bá pariwo máa já sí o.
Ah, máa kú.
Kó kú náà ni.
Yé! Bàbá olùkọ́ máa yé òní dá.
Ayé mi dá.
Ayé mi dá o.
Ayé mi dá.
Bàbá olùkọ́ mọ ẹ ní kúrẹ́ àtọmọ yín.
Ìró lóró ni àbí bọ́ksà?
Ẹ?
Ìró lóró ni àbí bọ́ksà?
Kò tiẹ̀ yé mi, ibi tó sún mi dé nìyẹn.
Bọ́sà tó bí.
Ibi tó sún mi dé ni.
Gbé dúró, gbé dúró.
Yé!
Màá gún ọ.
Ah!
Will you marry me?
Oh my gosh.
Mo mọ nǹkan tó yẹ kí n ṣe o, but mo mọ condition mi.
Don't go there. I'll marry you.
Thank you. Thank you. Thank you. I love you.
Kámi àti dé nìyẹn o. Ẹ má jẹ́ àgọ́ra wa o, n ta torí ẹ̀ wá ní ká ṣe o.
Kò ṣeré mọ́, start and kick ni.
Ó yá o.
Bàbá ayé mi jẹ́ rọ̀bì Ọlọ́run.
Rọ̀bì Ọlọ́run.
Bàbá ayé mi jẹ́ rọ̀bì
Ọlọ́run.
Bí olórí burúkú.
Lórí àdánù.
Bàbá ayé mi jẹ́ rọ̀bì Ọlọ́run. Àjẹ́ kí n bá wálé ayé lásán o.
Kí má sì wọ́n wá o sátì rẹ̀ mọ́ ní.
Bí olórí burúkú tó bímọ níjọ́sí o.
Lọ́jọ́ fún ọmọ òun láti rà mọ́ ní.
Ìgbà tó tún máa bímọ o.
Òkú ọmọ náà bí.
Ìgbà tó tún máa bímọ o.
Òkú ọmọ náà bí.
Wọ́n ṣẹnu jẹyẹjẹlé.
Òkú ọmọ náà bí.
Wọ́n ṣe mú róbòróbó.
Òkú ọmọ náà bí.
Wọ́n sojú bí ojú ológo.
Òkú ọmọ náà bí.
Wọ́n sojú fitifiti bíi sákàn.
Òkú ọmọ náà bí.
Oníkàyàwó gbàrin sẹ́.
Òkú ọmọ náà bí.
Ó ṣẹnu jàtijàti.
Òkú ọmọ náà bí.
Ó sórí bí àpólà o.
Òkú ọmọ náà bí.
Ó ṣẹnu bí ẹnu asín.
Òkú ọmọ náà bí.
Ó ṣẹnu bí ẹnu ewúrẹ́.
Òkú ọmọ náà bí.
Ó ṣẹnu bí ẹlẹ́dẹ̀ o.
Òkú ọmọ náà bí.
Ó sojú bí ojú ológo.
Òkú ọmọ náà bí.
Ó ṣe èso ìkànnà bí ìkànnà ajá.
Ee, kí ló dé, kí ló dé, kí ló dé? Jáwó, gbogbo orin tó ń kọ látàárọ̀ sí èsè bọ̀dá mi ló ń bá wí látàárọ̀ tó ti ń kọrin.
Ṣé ẹ̀yin ọmọ gbọ́dọ̀ burúkú lẹ́jọ́ ṣe pẹ̀lú gbogbo fámìlì yìí? Ẹ ní làákàyè. Ṣé pé olórí burúkú ní ẹni àdánù? Ẹ ṣe jírí o. Wàláì tẹ́ ẹ bá jírí jáde lọ sùn padà ni.
Bẹ́ẹ̀ni,
Ẹ pè mí lélẹ́rẹ́ àti eléré ńlá tó pé
bẹ́ẹ̀ni, eléré ńlá, eléré àgbáyé.
tó bá kó fún mi gan mo lè má lọ.
Bẹ́ẹ̀ni, ta lè bízì.
Ẹ tún wá sọ fún mi pé kí n lọ yáwó kí n gbanisẹ́. Mo wá yáwó tán mo gbanisẹ́. Mo wá kórinṣẹ́ dé, ẹ wá sọ mi pé ọmọ kú. Àtúkútú ọmọ ilé ọ̀nà ẹ̀gọ́ máa kú tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Ṣé nǹkan tó wá ṣẹlẹ̀ sẹ́gbọ̀n mi sọ́mọ tó kù ṣẹ́dùnú rẹ̀ ni?
Ṣé ẹ̀yin ní làákàyè lójú ara yín nìyẹn? Ńgbà tá a débẹ̀ ṣe bí kò mọ̀ la fẹ́ ṣe. Ọmọdé ti kú, adé yìí sókú, adé ṣòkú lọ.
Yẹ kò lè tó yẹn.
Gbogbo orí burúkú orin tẹ̀ ń kọ látàárọ̀ ẹ̀ ń kọrin fúnra yín ni, ẹ̀yin olóṣì gbogbo yìí.
Ó ṣèjì bí ẹ̀yin bàjáàjì o. Òkú ọmọ lọ́bí.
Òkú ọmọ ọlọ́bí.
Òkú ọmọ lọ́bí.
Ọ̀sẹ̀ ẹ̀rọ bí ọ̀kadà tẹ́lẹ̀ o.
Máa wò mí, wo sọ́wọ́ jáwó ni ló bẹ̀rẹ̀ sí ní fi orin bú bọ̀dá mi látàárọ̀, gbòkú ọmọ ni bọ̀dá mi bí bó ṣe bẹ̀rẹ̀ orin látàárọ̀ nù.
Òkú ọmọ lọ́bí.
Ẹ lọ pera yín wá ni, ìwọ pe follow come. Ẹ wọnú ara yín, ẹ di dramendra.
Wọ́n fẹ́ ṣe.
Ẹ fúnra yín lọ́rọ̀ sọ, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Ẹ̀yin náà ti tẹ gbé sun wájú ẹ kó máa ọ̀rọ̀ tó mú tí bá sòdí ọ̀run ló ti wá. Ẹ kọ́ tí kò wájú wọn.
Kò tiẹ̀ lé, n ò sọ sí mọ́, ọyẹ̀ ń dé.
Ẹ gbọ́ wà bí ọlọ́pàá ṣe.
Mo sọ sí mọ́, mo sọ sí mọ́, dìde.
Ẹ gbọ́.
Ẹlòmíì tún fẹ́ kú lé yín.
Mo ní mo sọ sí mọ́. Ẹ bá sọ sí mọ́.
Ìjọba bá yín kàn bí lẹ́nu.
Ah, ó ṣe ọkọ mi ẹ, Ọlọ́run á bá mi dùn yín nínú, ẹ kàn ń múnú mi dùn ní gbogbo ìgbà ni bò ọmọ àṣírí ẹ̀fẹ́ yìí náà lágbára lágbára iná ò ní tọ́wọ́ yín o. Àìbò ẹ kàn ń múnú mi dùn ṣá. Ó ṣe ọkọ mi, mo dúpẹ́, mo dúpẹ́.
Bàámi, ojú yín ló jọ yìí.
Ọlọ́run àtọ́lá yín ni èmi nìkan.
Ẹ rọra mà.
Ẹ ọkọ mi, ó ṣe, mo dúpẹ́, inú ò ní tọ́wọ́ ẹ sórí àpò ẹ kò ní gbẹ lágbára Ọlọ́run, sórí ibi tó ti ń mú owó yìí kò ní gbẹ.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe kúkú ń gbé wá bẹ́ẹ̀ náà lèmi náà ń fáwọn èèyàn.
Àmín.
Ó má dàbí olúwẹ̀ jẹ́ bí aládàáni kan jẹ́ àbí báwo wá ni. Wọ́n wá ń ṣe àdúrà láti inú wọn, wọ́n ń ṣe é fún yín. Mo dẹ̀ mọ́ pàdúrà yẹn kó máa gbà lórí yín lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àmín.
Ẹ ṣé gan.
Ẹ káàsán ma.
Ah ah, Mr. Bayo, kálàáfíà ni, ẹ kújọ́ mẹ́ta.
Adúpẹ́ ma. Adúpẹ́ ma.
Àwọn aráalé ńkọ́?
Wọ́n wà dáadáa ma.
Ẹ fẹ́ rí mi àbí?
No, mo gbọ́ pé ọmọ ìdílé mo ní kí n wá rí ma. No, kò sí. No, àwọn kọ́ mo tẹ̀ fẹ́ rí, ọ̀nkú mo fẹ́ rí.
Èmi.
Ohun
Bẹ́ẹ̀ ni.
tí ò sí nǹkan kan tó kò sí nǹkan. Ó dà, ọkùnrin lẹ́yìn, ẹ ríra yín bóyá nìkan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Yes, ma.
Ẹ ṣé.
Yes, sir.
Ọlá àtúbọ̀ máa bù sápò ní sà.
Àmín.
Gbogbo tẹ bá ń dáwọ́ lá máa yọrí sí i.
Àmín.
Ṣẹ́rí, Ọlọ́run ṣe oore ọwọ́ ẹ̀ fún mi. Ṣùgbọ́n òkun kankan tó kù tó ń jẹ mí yà. Ṣẹ́rí mo ṣe wà yìí, mo níyàwó lé, mo lọ́mọ ńlé. Ṣùgbọ́n àwọn nǹkan tí mo fi ń jẹun, tí mo fi ń bọ́ fámìlì mi kò sí lọ́wọ́ mi mọ́ bíi tìgbà kan. Ó wá nílẹ̀ kan táwọn fámìlì fi lẹ̀ fún mi. Ilẹ̀ ìmọ̀ àwọn pé tí n bá tà, ohun tí n bá fowó ẹ̀ ṣe, màá máa fi lálàá máa bọ́ fámìlì mi. Mo ṣe ní kí n wá bá yín sà.
Ìyá. Ah! So kò sí nǹkan kan ọ̀nà kan tẹ́lẹ̀ máa fi rọ́wọ́ mú sẹ́nu mọ́.
Kò sí.
Ilẹ̀ kan ṣoṣo tó dẹ̀ kù yín kù lẹ́fẹ́ ta.
Bẹ́ẹ̀ ni.
Ah! Ẹ má ṣe bẹ́ẹ̀. Yeah. Tẹ bá fẹ́ tẹ bá tiẹ̀ wá ta lẹ́yìn kí lẹ fẹ́ fi ṣe?
Mo ń wò pé anything tó wẹ̀ bá ká màá máa fi pawọ́ dà ni. Bóyá kí n ra mọ́tò kí n máa wà á. Mo mọ mọ́tò wà dáadáa.
Ok. Bí mọ́tò èlò lẹ wá ń wò.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní àdún Second Street ilé ọ̀dọ̀ mi, mo rí mọ́tò kan tó fẹ́ tà ní 350.
Ẹ dẹ̀ ṣọ́ọ̀kì mọ́tò 350 máa da.
Ẹ sà, kò sí nǹkan tó wà lọ́wọ́ yẹn náà tí yẹn ò manage. Màá máa manage ẹ bẹ́ẹ̀ náà ni.
Ah, no, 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 no. Ìyàwó ọmọ àtẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni.
No. Ẹ mọ nǹkan ilẹ̀ yẹn náà ẹ ti ọkọ mẹ́nu kúrò lórí yẹn ẹ̀ níta yẹn náà. Nǹkan tó ti mọ́ ọ dáàdì yín fi sílẹ̀ fún yẹn, ẹ̀yin náà gbọ́dọ̀ fi lẹ̀ fún ọmọ ni. Ẹ so ẹ wáyé ká ṣe báyìí. Màá fún yín ní 500,000 kẹ́ fi ra mọ́tò. So 500,000. Gbogbo nǹkan tí mo bá fún yín, mo bùn yín ni.
Owó ti dé,
Kẹ́ ṣáà máa bá a ṣàdúrà sọ́lọ́run kọ́lọ́ má jẹ gbogbo ẹ̀ tán.
ọlá ti dé, àmọ́ ṣùgbọ́n kan tí ń bẹ níbẹ̀ yìí ń kọ́ náà o.
Ok, báńkì wo lẹ̀ ń lò? Ok.
Irọ́ ni. Délé,
Àdìsá.
ìwọ náà.
Bẹ́ẹ̀ sà.
Sọ èmi kíní ló ṣe oore kàǹkà báyìí fún.
Bàbá ẹni ni bàbá ẹni sà.
Bàbá ẹni ni bàbá ẹni.
Bẹ́ẹ̀ ni sà.
Délé,
Yes, daddy.
ó dẹ̀ ronú wípé èmi ni oore kàǹkà báyìí tọ́ sí.
Bàbá ẹni ni bàbá ẹni sà.
But please, ta ló kọ ẹ?
Ojúṣe mi mo ń ṣe, daddy.
Ẹ irọ́ ni, ẹnìkan ló kọ ẹ.
Ojúṣe mi ni sà.
Mo get. Mo ti mọ ohun tó ṣẹlẹ̀. Intestine mi ló jájẹ, ìfun mi ló jájẹ, ló jẹ́ kó mọ̀ pé ó yẹ kí n ṣe nǹkan báyìí fún dádì mi.
Bẹ́ẹ̀ni sir.
Torí tó bá jẹ́ fún màmá ẹ̀ ló jájẹ, láìlè kọjọ́ kadà ló máa lọ get wa. But ó rò pé nǹkan tó dá báyìí ló fit bàbá ẹ̀, ó ṣe gan òdélé.
Yes sir.
Ó má ṣe jù báyìí lọ fún ẹ.
Àmín.
Oh, wọ́n kẹran.
Daddy.
Oore ńlá ló ṣe yìí o. Ṣọ̀pá àwọn meetings kan wà tó ẹ ti máa ń avoid láti lọ. Máa máa lọ sí i.
Yes.
Ó máa ṣe o, wọ́n kẹran. Even tí meeting yẹn tí wọ́n bá pè mí, máa máa rán wọn létí pé ẹjọ́ ọjọ́ òní meeting. Of course.
Ìyẹn náà dá.
Because oní television kì í ròde ẹni tó bá ṣe ra tẹ́lì inú ilé ló máa ń wà. Ẹ̀mí gan ò lè gbélé mọ́ sí mọ́tò ti dé.
Ojú títì lè máa.
Ó ṣe gan ni.
Yes.
Ṣùgbọ́n item number one nìyẹn. Number two, fún tó ṣe yìí, mo tó fẹ́ bá ẹ sọ̀rọ̀. Èmi ló fi ká máa náwó, èmi ló fi jọ. Generosity ọwọ́ mi ló ti bá. Mo ná owó dànù nígbà tí mo tì lówó ní time kan. Máa ń fáwọn èèyàn ìwọ gbà, ìwọ gbà, ìwọ gbà. Ó kàn jẹ́ pé ẹni tó bá ń ṣoore ńgbà míì kì í tètè róore gbà. Ọ̀dọ̀ Ọlọ́run lóore wọn wà. Careful owó tó máa ń ná kiri yẹn, mi ò like ẹ̀. Ṣo máa listen?
Mo ń gbọ́ yín sir.
Listen, mi ò like ẹ̀. Gbìyànjú kó minimize ẹ̀. Ó tán, the only advice fẹ́ fún ẹ nìyẹn. Torí ẹni tó bá fòṣì ta ni ló máa kọ́kọ́ fi bú ni.
Ẹ ṣé dáa.
Kò sí wàhálà.
Yes sir.
Kneel down, mo fẹ́ rọ rain of prayer. Òjò àdúrà mo fẹ́ rọ̀ lé ẹ lórí. Kneel down kí n send it sínú brain yẹn.
Okay.
Òjò àdúrà lé ẹ lórí. Délé, ó máa yẹ o.
Àmín daddy.
Ó máa ṣoríire.
Àmín.
Ìwọ ra mọ́tò Fèmí. Ní agbára Ọlọ́run. Ọlọ́run fúnra ara plane fún ẹ.
Àmín.
Ìwọ òdìdí sọ pé jeep ló tọ́ sí mi. Aircraft tẹ́nìkan ò lórí as private one. Ọlọ́run á rà fún ẹ. Wàá ṣoríire.
Àmín. Àmín.
Wàá máa lọ́re, wàá máa bọ̀re.
Àmín.
Mi ní fi ọwọ́ mi báyìí gbé ẹ sí.
Àdúrà àgbà o, torí ó ṣì ó sunwọ̀n, iṣẹ́ tí ń dá níbi ẹni dàgé abẹ́rẹ́ ká má bá fòṣì.
Grandma!
Ó ga ìjọba pẹ̀lú.
Ẹ kújọ́ mẹ́ta mà. Mami, ojú yín ló ń dán yìí.
Ẹ àdúpẹ́ ìjọkàn pẹ̀lú.
Ẹ kújọ́ mẹ́ta. Ọ̀gá ṣe mú nǹkan bọ̀ wá fún mi.
Èmi báwo àbí kílẹ̀ yìí gangan fi ilẹ̀ fún gbọ́dọ̀ ṣé mo bọ́kọ ẹni.
Ó wà nílé.
Ó wà ní.
Darling! Ṣé tẹ̀rí léyìí ẹ máa drop ẹ̀kẹ́ tó lọ.
Kò sí wàhálà.
Change mi.
Kò sí wàhálà.
Màmá ẹ̀.
Má wulẹ̀ kí mi. Má kí mi rárá.
Kí ni mo ṣe?
Mi ò fẹ́ kíkí ẹ̀. Ìwọ ń béèrè kí ni wọ́n ṣe lọ́wọ́ mi. Ìwọ mọ ohun tó ṣe. Kí ni ohun tó mú ẹ láti lọ ra mọ́tò fún bàbá ẹ? Ṣé bàbá ẹ tọ́ sí láti ra mọ́tò?
But ẹ̀yin náà ní mọ́tò tí yín náà.
Tí n bá dé tèmi ńkọ́? Ṣóun ṣe wàhálà pé kóun jẹun ọmọ débi tí wọ́n lọ ra mọ́tò fún? Tẹ́mi bá ní mọ́tò mẹ́ta mẹ́rin, ohun tó bẹ̀ mo jù bẹ́ẹ̀ lọ ní wàhálà tí mo ṣe lé lórí. Wọ́n wá lọ ra mọ́tò fún bàbá ẹ̀. Bàbá ẹ̀ tó ní káwọn gbọ́mílé láǹtà kan máa mẹ́mi lọ. Ọlọ́pàá wá mú mi. Tó bá ti kú síbẹ̀ ńkọ́? Ẹ́ owó gbọ́múlé láǹtà tí mo lọ gbà yìí kò sí nǹkan kan tí mo fi ṣe. Mi ò fi raṣọ. Ṣé bówó skul ẹ̀ ni mo fi san? Ẹ́ tí bá ti kú síbẹ̀ ńkọ́?
Ẹ má bínú màmá.
Màmí, ẹ wò, ẹ má bínú. Ẹ̀yin náà ẹ má sọ nǹkan kan. Nǹkan tẹ́ ṣe rọ̀ǹgì lóòótọ́. Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà nìyá wa. Nígbà tí dáàdì ṣì wà láyé, kò sí kóhun tó ń ṣe ní jẹun ọmọ. Ẹ̀yin ní kẹ́ jọ̀ọ́, kẹ́ dáríjì dáàdì. A dúpẹ́ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn kò mẹ́mìí lọ. Ẹ mọ́mì, ẹ jọ̀ọ́.
Ó yẹ kó sọ fún mi.
Ó tọ́ ni.
Èmi ló yẹ kó gbàṣẹ lọ́wọ́ ẹ̀ kó tó màá wá sọ fún ẹ pé má rà fún.
Kẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run, ẹ má bínú, máa ṣe gbọ́ màámi.
Ẹ jọ̀ọ́.
Ẹ wá jókòó.
Ẹ jọ̀ọ́.
Mọ́mì, mọ́mì!
Mọ́mí o.
Mọ́mì ti bínú.
Imam náà lórí ẹran tí mo bá yín filẹ̀, àwọn èèyàn ti ń yọ mí lẹ́nu lórí ẹ̀. Àwọn èèyàn ti pọ̀ lórí ẹ̀ tó ti ń yọ mí lẹ́nu. Mo ti fẹ́ tẹ ẹran yìí. Àwọn èèyàn ti ní ẹran yìí. 50,000 là ń tẹ ẹran. Ṣùgbọ́n wọ́n ti ná ní 80. Ṣùgbọ́n ẹ̀ kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Mo fi kí n sáré wá bá yín. Kó Kó tó di pé màá ta ẹran.
Ẹ afa Abdulateef, ẹ ta.
Kí n ta ẹran.
Ẹ ta. Torí pé èèyàn gbọ́dọ̀ fi agbára ṣe nǹkan tí ó bá yẹ kó fagbára ṣe. Owó pọ̀ lọ́wọ́ mi lọ́dún yìí, bọ́lọ́run sì gbé wa nù. Bọ́lọ́run bá sì ti gbé nǹkan síbì kan, bẹ́ẹ̀ dàbá ló ń gbé kó ń bẹ̀, wàláhì ọkàn ìyọnu Ọlọ́run, ìyọnu Ọlọ́run ní ọkàn. Nítorí náà ẹ ta.
Imam, ẹ jẹ́ ọlá màá nílé yà.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Ṣọ́ọ̀bù wà sílẹ̀ ni.
Subhanallah. Kò sí nǹkan kan tí ń jọbẹ sílẹ̀. Bọ́bá bọ́kọ̀ tí ọba gba ohun àgbòyọ̀ ọbọ̀rùn ìkú òkú, ó dájú kí wá lọ gbà wọn lọ. Ẹ gbọ́, nígbà tá a wà nílé kéwú, àwọn ọmọ kéwú máa kọrin kan. A ní bàbá alábùkún, àánú rẹ̀ ṣe mí. Ìyá alábùkún, àánú rẹ̀ ṣe mí nínú iléyá lọ bá lọ gba àwọn ẹran. Nígbà tí iléyá lọ tán, ẹlẹ́ran bójú lé wọlé, ìwà àgbàbùrú jáde. Ta ló sọ fún ẹ pé dandan ni iléyá, irun tó jẹ́ dandan ó kọ́ ọlẹ̀ ó kí èyí á ní òwe òun lòun. Ọlọ́run bíbí tí í ṣe dénú, a sì gbọ́dọ̀ gbà.
Àfà, ṣe nǹkan tí mi ò pé ká ṣe ni pé ẹ jẹ́ ń gbé fún yín, tó bá sì dẹ̀yìn léyà ẹ máa fún mi lówó.
Kí mo wá fi yàtọ̀ sí bàbá aláṣejù àti ìyá aláṣejù tọ́lọ̀ gbà wọ́n rán, nítorí ìpele ya wọlé, aláàgbọ́dọ̀ gbà wọ́n rẹ̀. Ọwọ́ Ọlọ́run ló ṣe é bó ṣe ṣe lọ́dún yìí. Èmi sì ti táwà kálé tó aláàlá tọ́lọ́run bá kádàrá pa apẹ̀rán ìbá ilẹ̀ tó kùn yìí kó sú Ọlọ́run lè sí. Bí ọba sì wàá ṣe tábà ti wà lálàáfíà ara, èèyàn gbọ́dọ̀ yáwó kọ̀ àbí kọ́ lọ gbà àwọn ẹran kó fi paléyá. Ńgbà léyà bá wà lọ tọ́tẹ́lẹ́rẹ́ bá bójúlé wọlé, ìmáàmù àgbẹ̀yìn bòjú jáde. Àà dandan kọ́, dandan kọ́.
Ẹ pé kí n tẹran.
Ẹ̀ta ẹ̀ta.
Tá sì sọdún lọ́la.
Wa bí sínú láì tààlà ẹ̀ta.
Ìmáàmù, ẹ jẹ́ mi tètè máa lọ torí ọjà wa.
Ọ̀dà ẹ bá ń lọ pàdé. Ẹ̀yin àfa Abdulateef, ẹ dákun, ẹ máa kírun, ẹ máa kírun.
Gbogbo ẹ̀rọ kò sí èyí tí mo fẹ́ bá yín sílẹ̀ pé ìyá mi ṣẹlẹ̀
Salaam alaikum sir.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Yes sir. Ẹ jọ̀ọ́, ìmáàmù ìjọ yìí ni mo béèrè.
Máàmù mọ̀síjìdì.
Bẹ́ẹ̀ ni sir.
Èmi náà ni.
Ẹ̀yin ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀. Sir, ẹ mo ní kí wọ́n á fi ẹran yìí kí wọ́n á fún yín ni pé ọdún kọ̀la kẹ́ lè rí nǹkan fi ṣe ọdún ni sir.
Allahu akbar. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Kí n fi ẹran ṣọdún lẹ mú wá fún.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ dákun, kí ló kọ tí?
Délé Aláké ni sir.
Délé Aláké.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ló kọ bí Abdulkareem, Abdulrahim tàbí Ramani.
Ah, ó ti sir. Kristẹni làwa. Bẹ́ẹ̀ ni sir.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Kristẹni.
Bẹ́ẹ̀ ni sir.
Allahu akbar. Allahu akbar.
Kò tán síbẹ̀ sir. Ẹgbẹ́ lẹ́yìn náà sir. Kẹ́ fi ra bíábíà àlùbọ́sà, ata, òróró, epo tẹ́ máa fi ṣe àwọn ètò tó kù.
Kristẹni dẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni sir.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ tẹ́wọ́. Oko ní sàrà ohun tẹ́ fi lè sọ Ọlọ́run jẹ́ ó ba tó bá ba Ọlọ́run ajé ràn gbogbo bùkátà yín Ọlọ́run á bá wa bí ìyá rẹ̀, àmọ̀ṣe yín Ọlọ́run á bá wa bí ìyá rẹ̀, àṣìṣe yín Ọlọ́run ọ̀sán ó dàmọ̀ṣe ọlá àjẹkẹsù Ọlọ́run bí tiwa ń kí gbogbo bí ẹ wá lówó dé láyé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run wàrà fáná òmọ̀kánà àlíyá òkè òkè ni ó máa lọ.
Àmín. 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 Àmín.
Gbogbo bí tẹ́ ẹ wọ mọ́tò dé ẹ ní padà fẹsẹ̀ rìn débẹ̀.
Àmín.
Ọlá àjẹkẹsù Ọlọ́run, ọlá láìláìlálá, ọlá yá fatia lẹ́yà ansuruna muksadina fàyínà mukisadina fíbìnà la ya fatia lẹ́yà ansuruna muksadina fàyínà mukisadina fíbìnà la Allahumma salli ala sayyidina Muhammad dilifati limongulika wala atli man sabaka nasru la yakibla wala adila siratika al mustaqimi wa ala alihi akan kati yamdali asim subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala mursalin walhamdulillahi rabbil alamin.
Àmín. Sir. Àmín. Ó dà wọ́n sir.
Ó dàbọ̀.
Yes sir.
Àdúrà mi àgbà ọ́, torí iṣẹ́ òṣùwọ̀n o. Àdúrà àgbà ọ́, torí oṣù òṣùwọ̀n. Iṣẹ́ tí ń dání bí ẹni dàgé abẹ́rẹ́ ọ̀. Ká má bá fòṣì wọ̀lú o, lọ́pọ̀ fi ń fọjọ́ kún ọjọ́ lẹ́yìn odi.
Ọ̀pọ̀ rẹ̀
Àwọn tí wọ́n ti fẹ́ fún wa ní plane ní next week, wọ́n pè mí lánàá.
Ẹ pípé kọ́ ló má ta, báwo lówó?
Àrò àwọn máa jáde oṣù, wọ́n ti pè lánàá fúnra wọn.
Owó máa jáde. Ẹ tó bá jáde máa lọ ṣeré fún ọgbà àgbàṣe mi.
Àbí kí ni iṣẹ́ wa, àwa lọ́nà méjì. Ẹ afa ẹ tí ó fẹ́ fún wa ní owó yẹn, ṣáà láti yẹn ti dùn.
Ìyẹn ó pẹ́ jù àdúrà ẹ̀ Monday.
Àlàyé ẹjẹ ń bá ń bẹ̀ o, ẹjẹ ń bá ń bẹ̀.
Sọ ẹ pé mi ò kí n da ẹ̀kọ́ tí jẹ́ kí n jẹ làkèrè ń ké lódò.
Ṣé ìfẹ́ ṣì wà wọ́n ṣá? Kí ẹ̀mọ́ pé kò sí ẹ̀ náà láyé fẹ́ pé tó bá lówó lápò obìnrin ò ní dẹ́ lò wọ́n á sì fẹ́ wá.
Ọtí ó tutù bí omi àfòwúrọ̀ pọn ni.
Kò sí ọkọ̀ mọ́ ṣé òun gbọ́ owó làwọn obìnrin ta sí ń sìn. Ṣé ẹ̀mọ́ nǹkan tó lọ́ ń gbòòrò ni? Wọ́n tó ga, wọ́n tó wá tó wá kó fẹ́ márì, kó fẹ́ márì lásìkò yìí. Àpò wa fù, o ò gbalẹ̀, ò ní mọ́tò tó ṣe pápá everything AC, kò dúró dédé, ọwọ́ kó fẹ́ fóbìnrin, kò ní dẹ́ lábàá ọmọ ẹ̀pọ̀ ń bọ̀ ní bọ̀dá Sálísù ló máa lọ dáná lẹ́kùlé. Kí ló ń sọ yìí? Aláyé, kò gbogbo story love yẹn ayé àtijọ́ ni.
Ṣó tiẹ̀ rí èyí tó sọ yẹn, o ò parọ́. Ṣó ti yẹ ń sìn? Torí ta bá ní ká wò lóòótọ́, ṣó ráwọn obìnrin tó wà ń tà ń sìn níbi tí wọ́n burú dé, tọkùnrin ò bá níṣẹ́ lọ́wọ́, wọ́n máa fojú ẹ̀ rí o. Okay now, jẹ́ kí n ṣe example kan, ọkùnrin ò níṣẹ́ lọ́wọ́ ń sìn, ó wá lọ fẹ́yàwó. Nígbà tó fẹ́yàwó tán, wọ́n bímọ. Ó wá bímọ, ṣó mọ̀ pé bills ti máa pọ̀ lọ́rùn ẹ̀?
Sure.
Kọ́mọ yẹn tó jẹun, kíyàwó tó jẹ, kó tó sanwó ilé, kó tó ra gbogbo foodstuff àbí every other thing, kó tó sanwó NEPA, owó ọlọ́dẹ, owó gbogbo ẹ̀.
Owó ọlọ́dẹ gan wà ń bẹ̀.
Òótọ́ ni.
Jọ nítorí Ọlọ́run, tí wọ́n dẹ̀ mọ̀ fáwọn obìnrin ọ̀rọ̀ wọn ọ̀pọ̀lọ́ ní wọ́n ibi tó bá tutù náà máa ń ba sí.
Sure.
Ó dẹ̀ ti di dandan ẹni tó méwúrẹ́ so lókùn ló máa fẹ́ràn pákí. Ìwọ tó fẹ́yàwó sílé, ṣé ò ní mọ̀ kó máa jẹun ni? Jọ obìnrin tó bá gbé wọn sílé tí irú ẹ̀ ò bá ti ṣẹlẹ̀ mọ́, wọ́n máa jápa, wọ́n máa da ẹ́ sógọ̀dù ni.
Ò ní gbọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Àgàgà kíyàwó yẹn tẹ̀ máa wà níṣẹ́ lọ́wọ́, òfin gidi ni o.
Tí wọ́n bá wọn finally.
Olórí tèmi ń ṣe àwọn tó máa da ẹ̀kọ́ tẹ̀mọ́ṣẹ́ tó bá ti wọlé àjọ máa pín 50-50 ní no city.
Yéè, mo fọ́ o. Owó ló lè ṣe.
Má parí owó tí ìdòkè parí tó bá dé lọ́dọ̀ wà bẹ́ẹ̀ lè ya wèrè o. Farabalẹ̀. Téèyàn bá wà ní ọtí, àwọn àṣírí mi máa tú síyàn lọ́wọ́. Èèyàn máa rẹ́ kọ́kọ́.
Bẹ́ẹ̀ni, òótọ́ ni, òótọ́ ni.
Tó ti so ọ̀rọ̀ tó sọ yẹn, mo wà interested, mo wà listening from hearing wọn.
Ok, kò sí wèrè.
So ìwọ náà farabalẹ̀ kó máa gbọ́.
No, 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 rẹ̀ kò ń ṣe ogun ẹ̀ ló máa ń wọ̀gbẹ́ o. Mo mọ àwọn couples kan, òrùka ìbílẹ̀ báyìí lọ fi síra wọn lọ́gbà tó máa fẹ́ wọn. But now, ó mọ ọ̀rọ̀ tí mò ń sọ náà.
Òótọ́ ni o. Tó mẹ́ni tó ń sọ yìí wàláì ó ti ṣòwò ní.
Ó ní yàrá ìyàwó, Délé, olówó pariwo, number one.
Wàláì.
Nílùú iná.
Ah! Gbogbo ìgbà tí bá ṣiṣẹ́ tí báyìí máa ń gbà láti ní. Kí ló ń sọ yìí?
Tó o tí gbọ́n pa ẹ̀.
Délé olówó pariwo.
Ẹ mọ̀ pé mi ò sí nílé, mo ṣẹ̀ dé ni.
Owó jẹ́ ìdí látẹ̀wọ̀n ní nǹkan tó fà á nìyẹn, àwọn táwọn á lù Ah, Mr.
Ẹ ra sa. Ẹ ra sa. Ẹ ra sa.
Kola,
Jáwó olórin làwọn ń jẹ́ kò sọmọ náà ní gbogbo agbègbè yìí.
mo tẹ̀ sí lórí olórí traditional
Number one.
Okùn máìkì ló wà lẹ́kẹ̀ẹ́ wọn, okùn máìkì.
ẹgbẹ́.
Ẹ má bínú pé mo wà controversy with your dialogue. Kí la lè ṣe fún yín? Ẹ tẹ́ lè ṣe fún mi pọ̀. Yes, kò dẹ̀ tún pọ̀ náà.
Kò sọtílẹ̀, kò sọtílẹ̀.
Irọ́ mi ì tọrọ tì. Èmi kàn bá ràn lọ́wọ́ bá yín ni. Mo ń gbọ́ tẹ dárúkọ ẹnìkan tẹ́ ń ṣe tuálè gbòòsà kìíní kan láìsọba láìsọjòyè.
Yé!
Mi ò mẹ́ńtẹ́ ń sọ.
Ah! Délé olówó pariwo.
Ó fún èmi náà.
Ìwọ ti tra lódodo rẹ̀. Ìgbà tí à ń sọ̀rọ̀ Délé tí Délé bẹ̀rẹ̀ sí náwó fáwa. The same, òun ló ń bọ̀ mi, òun ló ṣe everything. Ìwọ ò sí nílé, ìwọ ti travel. Ó wà lọ́gbà ọtí yẹ. Ìgbà tó máa dé sìn, màá yẹ kó mọ Délé tó bá ti wá mọ̀, wàá wà pa.
Ṣèbí mi àti dádì ẹ̀ lájọ wà lọ́gbà.
Ìwọ fìyẹn lẹ̀sẹ̀. Mo mọ̀ nǹkan tí mò ń sọ. Délé ọlọ́ba. Number one.
Bàbá ẹ̀ náà lè mọ̀ nìyẹn náà tóun ò bá ti mọ̀.
Number one.
Ẹni tí àwọn olórin báyìí táwọn ò bá ti mọ̀, ẹni ẹsẹ̀ lówó ni ó sì ẹ̀rí ṣe ni.
Ó ti wà nínú owó ti pẹ́. Àwọn eléyìí ti náwó ti pẹ́. Wọ́n máa ń ṣe sí mi tí n bá send account details tó ti ní lọ́wọ́. Gbogbo ìgbà ni máa ń gbà láti. Mo kọ́ ẹ bá Délé olówó fariwo wàá gbọ́ pọ́npọ́n pọ́npọ́n pọ́npọ́n. Bàbá ló ní.
Ẹ wá jọ tọrọ lọ́hùn, nǹkan kan fẹ́ kẹ́ ṣe fún mi.
Okay.
Ó wù mí kẹ́ mú mi mọ máa yẹn. Àwa lè máa pariwo, àwa lè máa kí, àwa tó máa kẹ̀yìn náà.
Ṣé nǹkan tẹ fẹ́ nìyẹn?
Bẹ́ẹ̀ni. Tẹ bá fẹ́ ọtí kírètì kan lẹ fẹ́ mi fún tó pẹ́ máa mú mi débẹ̀, ó pè mí.
Kò sí wèrè, ẹ ti mọ̀yàn, ẹ ti mọ̀yàn, ẹ ti mọ̀yàn.
Ẹ mọ̀ lọ, ayé yóò ní da.
Baby, kò lè o.
My darling. Ah, I'm fine.
Báwo ni? Oh.
How are you?
Mm-hmm.
How was your day?
It was fine. And yours?
Yeah, fine.
I can see that.
Baby, mo rí debit alert for 50,000 láìpẹ́ yìí.
Yeah?
Mo wá ń wonder pé kí ló ra àbí kí ló ṣẹlẹ̀.
Uh-huh.
Má bínú mi question ẹ̀ o.
Yeah, babe. Tó bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni, ìyá máa ń jọ òun èèyàn gan lu yìí o.
Really?
Ìyá kan àtàwọn ọmọ ẹ̀, ọkọ ẹ̀ ti kú.
Then wọ́n tún wá ní challenges, landlord kẹ́rù wọn jáde, àwọn ọmọ ò lọ school. So wọ́n ní láti sanwó ilé àti kọ́ dẹ̀ tún kọ́ ọmọdé padà lọ sí school.
Sí school àbí? Lọ́rọ̀ kan ṣá, lọ́rọ̀ kan ṣá.
Mo ṣe transfer fún wọn.
Kò ṣe fún wọn as usual. Wọ́n okay.
Má bínú.
Màá nú bínú kẹ̀.
Ó yẹ kí n pè é kí n tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ah, no, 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 no. Ah, oore dà.
Ọ̀rẹ́, má bínú pé mi ò pè é kí n tó ṣe.
No, it's okay. Èèyàn fi ṣoore ní now, so it's okay.
All right then.
All right, so freshen up.
Okay.
Màá set table sí.
All right.
All right, love.
Yeah.
Báwo wá ní díẹ̀? Ẹ kú jókòó.
Ah, ẹ̀rọ.
Ẹ rọra o.
Darling.
Ọkọ mi.
Ẹ̀hẹ́n. Kí lẹ forúkọ yín lẹ́ẹ̀kan náà?
Jáwó olórin ọba.
Ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo ò lè dá nǹkan ṣe lẹ́yìn ìyàwó mi. So gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ fún mi yẹn, ó yẹ ẹ sọ nísìn.
Ẹ rọra o.
Ẹ pẹ́ fún màmá. Olórin ni mí, olórin àgbáyé tó ń mọ̀ dáadáa. Mo wà talented. Yeah, yes, and sing well. Gbogbo àwọn olórin tá a jọ lùgbà látòrí Wàsíù Àyìndé, Ṣínà Peter, Pasuma, Saheed Òṣùpá, lórí Màláíkà, lórí Àtàwẹ́wẹ́, àwọn tá a jọ lùgbà nìyẹn. But torí pé èmi ò rí ẹ́pà, kò jẹ́ kí n wà lifted up.
Ṣé àwọn èèyàn ló máa ń sọ fún yín pé ẹ wà talented ni àbẹ́yìn lẹ rò lọ́kàn ara yín?
Ah, èmi fúnra mi mọ̀ pé I'm a plenty talented. Then wọ́n tún máa sọ ń gbòòrò tí máa gbọ́.
Àti pé àwọn orúkọ tẹ dá yẹn, àwọn àgbàlagbà olórin làwọn people yẹn.
Ṣínà Peter.
Ẹ àwọn sẹ́ẹ̀tì mi ni àjọ lùgbà ni, ọjọ́ orí kan náà fi ṣe.
Oh, I see. So kí wàá lẹ fẹ́ in a nutshell?
Tí mo fẹ́ ni ayé yẹn á da. Mo ti lọ bá àwọn mákẹ́tà pé mo ti wà rẹ́kọ̀dù, but ó kì í kí n wà shooting on publication of video.
Òyìnbó yìí pọ̀.
Ṣé bí akẹ́ continue pẹ̀lú Yorùbá yẹn, ẹ má add English yẹn rárá.
Tẹ́ bá fẹ́ kí n owó tí wọ́n fi rán mi ní school pé kí n prove ẹ̀ wájú yín, màá sọ Yorùbá.
Ẹ lọ bá mi yẹn, má worry.
Ok, ẹ ṣeun. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ ya musical video, mo á lọ bá àwọn mákẹ́tà. Wọ́n á ní orin tí mo kọ yẹn ó wẹ́ fi gan pé ó dùn gan pé, but àwọn ò ní owó láti kólẹ̀ láti lọ fi yá. But tí bá lè yá, ìpè títà ìrọ̀rùn ló bá dé, àwọn bá mákẹ́tì ẹ̀. Ibi tí mo wá tí wọ́n wá ẹni tó máa ràn mí lọ́wọ́ kiri, wọ́n wá dárúkọ wọn pé ah, aláàánú kan tó jẹ gbẹgbẹ̀rún èèyàn lọ ni wọ́n. Mo ní ah, nílùú yìí tí mo ti ń kọrin kí n dẹ̀ mọ ọdún ẹni báyìí, ìyá dẹ̀ jẹ mí látijọ́ yìí, ah, láìsí pé ayé ń ṣe mí. Ah, ẹ jọ̀ọ́ tó lọ́lọ́run, ẹ jẹ́ kí n mọ ẹni tẹ́ ń sọ gangan.
Bí èlò la wá ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Ẹ bíi 500,000 máa tó mi.
500,000.
Ó dẹ̀ máa tó fún everything.
Gbogbo ẹ̀ pátápátá.
Okay.
I see. No, okay.
Mr. Jawo, lórúkọ èmi àti ìyàwó mi, a máa fún yín ní ₦1 million.
Ah, ìyẹn ti pọ̀ ju, 500,000 ni mo fẹ́, ìyẹn máa lé fún mi láti ta padà.
Actually, àyà yín, a fi support ministry yín ni.
Ẹ
Like, iṣẹ́ yín náà ni, so iṣẹ́ dẹ̀ lògùn iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá ti rí owó yẹn bẹ́ẹ̀ yẹn sí kẹ́ lọ fi ṣe musical tẹ́fẹ́ yà.
ẹ lájọ tí mo ti délé ayé, ẹnìkan mo gbọ́ pé sọ̀rọ̀ fún yàrá yẹn rí, òun ní lóko filẹ̀ fún jìnnà sí láìfọ àyà má sùn mọ́. Ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí,
Ah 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 ah, ẹ dìde, ẹ
Kò tọ́pẹ́, dìde.
ah, ẹ ṣí, ẹ ṣí.
dìde, ẹ dìde.
Tẹ bá fẹ́ mọ̀ pé olórin ọba gidi ni, ẹ jẹ́ kí n kọ 2 minutes singer fún yín.
Inú ẹ jẹ́ ká lo 1 minute tó máa pẹ́.
1 minute, ok, kọ́ má bàa wà long life. Jáwé olórin, mo ti dé, ah, mo ti dé. Ó kọ́gbọ́n orí mi, bẹ́mi náà ò kàwé o. Ó kọ́gbọ́n orí mi, bẹ́mi náà ò kàwé o. Ìwé làgbà, ọgbọ́n orí màá ló jẹ́ bàbá. Ìwé làgbà, ọgbọ́n orí màá ló jẹ́ bàbá o. Ó kọ́gbọ́n orí mi, bẹ́mi náà ò kàwé o.
Ó yá Mr. Jáwó, olórí ọba, ó yá kọrin fún wa kí wọ́n máa mú jó, ó yá jójó wa, ẹ jójó wa, ẹ jójó wa.
Ẹnjìnà, ẹ pọ̀ sẹ̀ bẹ́ẹ̀, ẹ pọ̀ sẹ̀. Ṣe rí nǹkan tẹ máa ṣe fún mi sí ni pé ẹ play acapella ẹ̀ ká gbọ́ ná.
Ó kọ́gbọ́n orí mi, bẹ́mi náà ò kàwé o. Ó kọ́gbọ́n orí mi, bẹ́mi náà ò kàwé o.
Bàbá omi ẹ jáde.
Ìwé làgbà, ọgbọ́n orí màá ló jẹ́ bàbá. Ìwé làgbà, ọgbọ́n orí màá ló jẹ́ bàbá o. Ó kọ́gbọ́n orí mi, bẹ́mi náà ò kàwé o.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ó ti wá òkè bẹ́ẹ̀.
Jáwó, olórí ọba, ó yá kọrin fún wa kí wọ́n máa mú jó, ó yá jójó wa, ẹ jójó wa,
Lọ nasa yẹn náà lọ, nasa yẹn lọ. Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe, ẹnjìníà, ẹ kàn bá fi báàsì díẹ̀ sí i.
Ẹnjìníà, ṣebí ó wà òkè bẹ́ẹ̀ yẹn àbí kó tún mú?
Ó wà òkè, ó wà òkè, ohun yẹn jáde.
Ẹ fún wa bíìtì ńgbà yẹn fún bíìtì.
Ẹ fún wa bí tiẹ̀ ká fi rìáàzì orin tá a gbé wá. Ó yá, ẹ ṣáà ó yá, rìáàzà.
Nígbà tójú ń pọ́gún, àwòdì màbàrà ló mú mi yálé sí àmọ́ mi. Babaláàánú kan tójú gba èèyàn lọ, Ògúndélé olówó kéré mà ní. Aláàánú tó ti sọ̀rọ̀ fún mi, mi lè gbàgbé.
Àwọn kárí sàn. Ẹ bọ́ ẹ bọ́ ẹ bọ́ sà, kí ló ṣẹlẹ̀? Jàwó, kí ni gbogbo ilé yìí? Ibùlẹ̀ tí ìkọrin dé tẹ̀ tí ń kíyàn.
Kí ló ń sọ lẹ́nu tí ò dáa yìí? Èèyàn gbọ́dọ̀ jábára móore jẹ́. Èèyàn tó wò mí sùsùn gbà tí yà ń jẹ wá, tá àrèrè gbà, tá àrèrè rẹ́kọ̀dù ṣe, tó dẹ̀ ní ó yá wá lọ ṣe rẹ́kọ̀dù fún mi, tí mo dẹ̀ wá ṣe. Ẹjọ́ ta ló yẹ kí n kọ́ kì tí ò bá sóhun?
Irọ́ irọ́ irọ́, ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀? Gbogbo orin tẹ́ ẹ gbé wá yẹn tẹ́ ẹ máa ń sọ pé wà ń kun yẹn, ẹ kọ́ ń sìn. Ẹ fi kíkì ilẹ̀ sí side two. Irú ẹ̀ ń tẹ́ ń sọ yẹn, ẹ kí òun nìkan tán side two.
Tẹ́yìn gan mọ̀ pé orin tó wà lẹ̀ tírélà lè kó. Ẹ jẹ́ ká kọ́ kí àwọn tó máa fún wa lówó ná.
Owó tẹ́ máa dágbà tẹ́ ẹ̀ ní fún wa
Àti pé àwọn tá a sì fẹ́ kíkọ́ mi ti kéèyàn rárá o.
bíi ta ni?
Àwọn bí ẹni èèyàn bí èèyàn Onífádé Àkànjí mọ́tò gbogbo Amẹ́ríkà ní Connecticut, àwọn bíi Gbẹ̀ngà Scorpion London, àwọn bíi Suri Boxer, àwọn Àtíkù gbogbo lẹ́kọ̀ọ́ sàmà gbogbo mọ́rúwá, àwọn bíi Simo Àmùdá sàmà gbogbo Yànàpájà, èèyàn jí èèyàn Wàsíù ẹni òsè owó baba rílí, èèyàn Sẹfẹlá Stonebridge.
Ẹ wò, ẹ ní sùúrù jàre, ibi tẹ́ ti fi bọ̀rọ̀ jẹ́ nìyẹn. Ẹ kí MC, ẹ kí Kókó, ẹ kí Túndé àfáà Túndé náà ládùúgbò. Ẹ wá ń sọ ẹ kó wọn sí side three, gbogbo àwọn ilé side three.
Ẹ jáwó, a ní o máa kíyàn, bọ́ tó bá tiẹ̀ máa kíyàn, àkọ́kọ́ kọrin tó dùn fáwọn fans wa kán lè gbọ́ wa, kán lè like ẹ̀. A ní producer wa là ń produce fúnra wa, a dẹ̀ gbọ́dọ̀ ṣe nǹkan tó dáa.
A máa kọ́ gbogbo ẹ̀ náà la máa kọ́, ẹ má kánjú.
Ẹ kọ́ ni.
Orí fún wa ńlẹ̀, orí gbé mi, orí tí wọ́n ń gbé mi nú, ó yá.
Ó yá, ẹ fún wọn bí.
Ejina gbé sókè.
Ó yá, ó yá, ó yá.
Lọ́tẹ̀ yìí sì bàbá ṣe la máa ṣe
Ó yá, ẹ bá kìyàn straight ni.
Ẹnjìnìà, ẹnjìnìà, ẹnjìnìà.
50-50.
Kò sí wàhálà.
Ó yá, yá, stand by, stand by, stand by.
Ẹ record by, ẹ record by, ẹ record by.
Ó yá, Àjàní olórin, ọmọ jáwọ́, ó yá kọrin lọ, kọrin lọ, kọrin lọ, kọrin lọ.
Nígbà tó ojú ń pọ́gún, àwòdì màbàrà ló mú mi yálé délé olówó kéré mà ní. Ìgbà tí mi ti jẹ́ nǹkan kan, òun ló pè mí pé sọ lè ṣe rẹ́kọ̀dù o. Mo ní bàbá mi níṣẹ́ méjì tí mo sáhùn ṣe, èmi ò mọ̀jú kí n máa kọ fújì lọ.
Ẹ Pàṣọ báwo, Òṣùpá báwo, àwa ni Pàṣọ, àwa lòṣùpá, mátàgbàmọ́lẹ̀ ọ̀gá ńlá ọ̀gá mi, ó yá kọrin fún wọn kọ́ mújó, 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 ó yá mújó.
Bóyá ẹ tún jẹ́ ká gbà báyìí náà o, just imagine.
Ẹ just imagine, ó gbẹ́lẹ̀ Pàṣọ, ìgbà tó máa jí lówùrọ̀, ó ti dọ̀rọ̀bọ̀, ó ti sọ̀rọ̀, kí ló máa ṣe?
Ilé ọmọ máa ṣe tó bá jẹ́ mi ní ló ṣẹlẹ̀ sí, ló ṣẹlẹ̀ sí, ló ṣẹlẹ̀ sí.
Eré, eré, eré.
Táyé níbo ló ti wá? Who are you? Daniel. Báwo lè lè wà? Daniel. Who are you? Who are you?
Bí mo ṣe lálàá yẹn gẹ́lẹ́ nìyẹn. Ṣé tí mo tají lóru báyìí, mo wá bẹ̀rẹ̀ àdúrà. Mo gba àdúrà yẹn tílẹ̀ fi mọ́ ni. Kí ni ilẹ̀ mọ́ sí? Mo bẹ̀rẹ̀ àdúrà yìí náà ni. Mo wá bẹ̀rẹ̀ sí ń try oyin, mo ò get through sí ẹ. Mo ṣe pé àfáà nìyẹn. Àfáà ní a máa ṣe àdúrà, a dẹ̀ máa tún gba àwẹ̀. Pé kí n sọ fún yín, àdúrà àti àwẹ̀ ìjọ 7. Ẹ gbọ́ mi sìn, èmi ní patí àbí ṣíṣe kankan tẹ bá ní for now, ẹ jọ̀ọ́ ẹ pátì for now. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín ni. Mo gbọ́.
Grandma, ọ̀rọ̀ gidi lẹ sọ kalẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ nǹkan tẹ́yin náà rí nìyẹn, a lè pé ó máa yá kó pẹ́, a dẹ̀ lè ó máa pẹ́ kó yá. Ṣùgbọ́n grandma, tí a bá ṣàgbà pípẹ́, àwọn ọmọ wa tá bí kalẹ̀, ẹ bá wa mójútó wọn.
Kí ni yàmàyàmá tó ń sọ yìí?
Ọlọ́run ò ní jẹ́ kémi rí rẹ̀. Ẹni èyàn ò ní síwájú o. Kí ni oyin òun wò mí ni? Kí ni gbogbo nǹkan tọkọ ẹ sọ yìí?
Màámi, òótọ́ ni my darling sọ. Ṣé ẹ mọ̀ pé the number of years téèyàn bá lò nílé ayé, òun gangan kọ́ ló matter, but the impact téèyàn bá ní láàárín àdúgbò, ní life àwọn èèyàn, ìyẹn gangan ni most important thing. Ìyẹn dẹ̀ wà láàárín ẹ̀dá àtọlọ́hun. So tọ́lọ́hun bá ló yá, ó yá náà nìyẹn. Because the most important thing is that we are
Ẹ̀ẹ́dẹ́gbẹ́gbẹ́gbẹ́ sọ̀sọ́kúsọ jàre. Kí ni gbogbo yàmàyàmà tẹ̀ ń sọ yìí? Ẹ̀yin méjì ẹ má já mi láyà o. Kí ni gbogbo eléyìí?
Mummy, kò sí nǹkan kan, my darling, má jà mọ́ mi láyà.
Wo ẹ ló àfà. Mo àlàáfíà ni ẹ wò àwọn méjèèjì wà ń bí o. Gbogbo yàmàyàmà náà sọ kò yé mi o. Kò yé mi o, ẹ má bọ̀ o.
Ọládélé yìí náà ni mo ṣáà máa ń rí lójú àlá. Bí mo bá ti lálàá yìí, òun nìkan ṣoṣo yìí náà ni. Mo wá rí wípé nínú àlá mi, ó dolòṣì. Aṣọ tó wọ̀ ó ya mọ́ lára. Òun gangan fúnra ẹ̀ wá dàbí wèrè. Bí mo ṣe ń lálàá yẹn nìyẹn. Ìyẹn ni mo ṣe sá wá bá yín kẹ́ gbà mí torí kò yé mi.
Màmá wa, Olúwa lẹ sátọ̀ wá, kì í ṣe èmi ẹlẹ́ran ara lásánlásán. Ọ̀tá ò ní farapamọ́ jẹ níyà lágbára Ọlọ́run.
Àmín, àmín Jésù.
Olúwa ní òun ni, èmi ni má ṣe bẹ̀rù, ẹ má ṣe bẹ̀rù o, ẹ fọkàn yín balẹ̀ torí pé ẹ sátọ̀ Olúwa wá. Tó bá ṣe pẹ́lòmíì ni á ní àlágọ̀, àlágọ̀, títí títí tí tí nǹkan máa fi bàjẹ́. Ṣùgbọ́n ẹ sátọ̀ Olúwa wá, ìgbàgbọ́ mi ni pé ìṣòro náà ó ti di ìtẹ̀mọ́lẹ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe wí.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run máa ṣe ṣe.
Àmín Jésù.
Fún ìdí èyí, mo mọ̀ dájúdájú pé Ọlọ́run kì í farapamọ́ jèèyàn yà. Fún ìdí èyí, ẹ jẹ́ ká gbàdúrà.
Olúwa yọ sí wa, Olúwa wá ṣe wá lógo, má máa gbọ́nu ẹ̀yìn.
Ká má bá a fòṣìwọ̀lú o lọ́pọ̀ fi ń fọjọ́ kún ọjọ́ lẹ́yìn odi.
Ọkọ mi,
Ẹ̀yin ẹ lọ bí wọ́n àwọn tó dìtìyà bí tó padà
ẹ dìde já lọ jẹun, oúnjẹ yín ti ready.
Mọ́mí, ṣọ́rọ̀ oúnjẹ ló wà nílẹ̀ yìí.
dolówó. Wọ́n sọ pé òṣì yóò dá ìyá oṣù wọn o kó máa yà lọ́dọ̀ mi o.
Mo ò lébi òrò bí ṣe ń rò ṣá. Láti bí ọdún 2 sẹ́yìn, ọdún 2 sẹ́yìn ló yẹ kówó yìí ti tán.
Òṣì yóò sún wọn o.
Kàkà tó máa fi tán, owó yẹn ń pọ̀ sí ni. And láti bí ọdún 2 sẹ́yìn yẹn náà dẹ̀ ni mo ti ń làlákàlà. Tó bá tiẹ̀ jẹ́ pé èèyàn fẹ́ tó ṣì padà ní àti múra sílẹ̀, àti mọ̀ pé bóyá máa ṣẹlẹ̀ nìyẹn. But èyí owó tí ò tán yìí sìn tó túbọ̀ ń pọ̀ sí, ṣé tó bá yà kò ní bọ́ sórí? Ẹ́ ó rí i pé kú yá jẹ̀sìn lọ báyìí.
Ẹ wo gbogbo nǹkan tẹ́ sọ ni mo gbọ́ o. Ẹ má sọ̀rọ̀ kú o. Ẹ má sọ̀rọ̀ kú o. Ṣé rí, mo mọ̀ pé mi ni mo ti yí sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Tẹ́ bá rò pé ẹ máa fà wọ́n mọ́lẹ̀ fún mi, Ọlọ́run ló ń wo ọmọ wèrè o. Torí ikú yín ó ti dájọ́ kú wa o. Àwọ̀ eyín ó ti dà o. Àwọ̀ eyín ó ti dájọ́ gbà wa o. Ẹ wo, ẹ kò síbi tẹ́ ẹ lọ. Àmọ́jọ́ kú ni o.
Àsìkò ti tó fóun tó lọ tí ń padà bọ̀.
Mami, ẹ rà mà.
Bóyá bẹ́ẹ̀ náà la kúrí o.
Ẹ rọra mà. Yes ma.
Àjò.
Ṣẹlẹ̀.
Kò sí nǹkan kan. Àlàáfíà ni fún yín o.
Àlàáfíà ni tẹni tó ń bọ̀.
Àlàáfíà rẹ̀ fún tó ń bọ̀ wọ́n.
Kí ló dé?
Màámi, kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Màmá, mo kí yín, ẹ kú ayọ̀, ẹ kú oríire, ẹ kú ọ̀rọ̀ mọ́. Arábìnrin, arákùnrin, Olúwa sọ pé ohun kọ̀ọ̀kan kan wà tí ẹ daṣọ bò. Olúwa sọ pé kẹ́ ẹ jẹ́wọ́.
Ẹ gbọ́, pásítọ̀ lóhun kọ̀ọ̀kan, ohun kọ̀ọ̀kan kí ni?
Ẹ wo, pásítọ̀, òótọ́ ni, òótọ́ ni.
Mo rí mi.
Nǹkan náà.
Nígbà tójú ń pè mí àtọkọ mi, ìyà yìí pọ̀ débi pé àwọn àrùn nǹkan tá lè ṣe. A bá lọ bá babaláwo.
Ǹlẹ́ o ọmọkùnrin,
Ẹ ǹlẹ́ bàbá.
ifá tó yọ sí ẹlẹ́dàá rẹ̀ ó le púpọ̀, ó sì dùn gbọ́ létí tó bá lè ṣe. Ó gbé wẹ̀yìn wò, ó ní ó gbé wẹ̀yìn wò, bóyá jámi ọ̀tí ẹ̀ pakún kíní ń bẹ lẹ́yìn bí òṣòwò sọmọ. Adéhàmú Àdìgún tí ó ta náà rẹ túnde òrìṣà ṣe. Àdìgún tàn sílé o, Àdìgún tàn sọ́nà. Wọn ò mọ̀ pé náà rẹ la Àdìgún tàn. N ò kánjú, ojú ò kán mi, ẹni ojú bá ń kó wọn bá tiẹ̀ lọ. Adéhàmú ẹ̀rọ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ tí ó gbégbín níyàwó, ẹ̀rọ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ dúró kó mú gbín sáyà. Ifá yìí sọ̀rọ̀, ó pòwe. Ẹni tí irú ifá yìí bá yọ sí, Ifá jẹ́ Olúwa rẹ̀ wípé ọ̀là
Ah, àmì Ọlọ́run ṣeun, ṣeun.
ọ sì lu, àmọ́ ara rẹ̀ lọ́la ọ̀hún wà. Nígbà ìwọ bá là tó lu, níyàwó rẹ̀ ó tún fọlá yẹnu.
Ah, ìkan náà ni wà, ó wà òkè.
Ọkùnrin rẹ̀ jókòó obìnrin bàbá.
Ọ̀kárì, àmọ́ ó ṣe sùúrù, ó ṣe pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Ọmọ ọdún mélòó ni ọ báyìí?
35 years ni bàbá.
35 years.
Bẹ́ẹ̀ni.
Mo tún bi àwọn onílẹ̀ léèrè, mo bi olórí àwọn pàtẹ́pàtẹ́, mo bi àwọn àgbà ṣàkóṣàkó ọjà. Tání aṣọ àfòsíwọ̀ kúkú tírí òṣèwọ̀ fẹ́fọ̀n. 80 years lọ́kọ látòdì ọ̀run wálé ayé tó lò láyé.
Ọpẹ́.
Ìyẹn náà dáa.
Ó rántí ẹ̀mí gígùn náà. Àmọ́ ọlà ta ló ní ọdìgbà ọba pé 60 years lọ́ọ́ tó bẹ̀rẹ̀ sí í lò ó. Èèyàn tó túmọ̀ sí wípé 20 ọdún gbákogbáko ló fi lo ọrọ̀ ọ̀hún dọjọ́ alẹ́. Àjẹpẹ́pẹ́ dọjọ́ alẹ́ ni.
Ah,
Bàbá, 25 years la ṣe máa fi jìyà.
bàbá,
Ṣùgbọ́n àárọ̀ rẹ̀, ọ̀sán rẹ̀, èyí ó korò, ó fara dà ní.
ah,
Bàbá yìí ń ṣoríire mọ́ náà. Ó mì pa tún máa jìyà 25 years. Àmọ́ ìta ti jẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ah! Ah! Títàn ti dé báyìí.
kí ló ní ìbàyẹ̀ títàn ti dé?
Ìyà tí mo ti ń jẹbọ̀ látọjọ́ ẹ̀. Títà àárọ̀ bá tọ̀sán, títọ̀sán bá talẹ́. Màá tún á dúró another 25 years.
Èmi ò rò pé nǹkan tí bàbá yẹn mì nìyẹn. Bàbá yẹn kàn fi 25 years yẹn fi ṣàkàwé fún wa ni. Nǹkan tó ń try láti sọ ni pé àárọ̀ kò ní dáa, pé kò ní sówó, ọ̀sán náà pé kò ní sówó, pálẹ́ lówó máa wà. Nǹkan tèmi wá ń rò bó ṣe ń sọ lẹ́sẹ̀kẹsẹ̀ lèmi tí ń rò pé bóyá ká sọ fún wọn pé kán bá wa fast forward alẹ́ yẹn, kán gbé alẹ́, kán bá wa gbé sọ́sàn, kán dẹ̀ gbé ọ̀sán, kán gbé falẹ̀, so that owó máa wà lọ́sàn-án.
Ìyàlẹ̀ omi ìgbé ìyà la máa jẹ kẹ́yìn nìyẹn.
Èmi náà mo tún ti rò ó náà. Mo rò pé time tá a bá fi lówó yẹn, a máa máa ṣàánú, a lè ní NGO gan, a máa máa fáwọn èèyàn lówó, a máa máa ṣe oríṣiríṣi fáwọn èèyàn. Ṣúra àwọn tá a bá ṣe fún yẹn, àárí tó máa láàánú wa, ṣé ó possible ni? Téèyàn bá tiẹ̀ ṣoore fẹ́yàn 10, bó ṣe èèyàn 2, á sì láàánú èèyàn. Àwọn méjì yẹn la máa live on tá a bá ti di alẹ́.
Ká má bá a fòṣìwọ̀lú o lọ́pọ̀ fi fọjọ́ kún ọjọ́ lẹ́yìn odi. Ẹ̀yin ẹ lọ bí wọ́n àwọn tó ti jìyà bí tó padà dolówó. Wọ́n sọ pé òṣì yóò dá ìyá oṣù wọn kó máa yà lọ́dọ̀ mi o. Òṣì yóò sún wọn o. Àdúrà mi àgbà o, torí iṣẹ́ ò sún wọn o. Àdúrà àgbà o, torí òṣì ò sún wọn. Iṣẹ́ tí ń dá níbi ẹni dàgé abẹ́rẹ́ ọ̀wọ́. Ká má bá a fòṣìwọ̀lú o lọ́pọ̀ fi ń fọjọ́ kún ọjọ́ lẹ́yìn odi.
Babaláwo kì wá nílọ àmọ́ àgbọ̀. Ó wá yẹ kówó yẹn ti tán láti bí ọdún 2.
Àmọ́ láti bí ọdún 2 yẹn lọ́kọ mi ti ń làlákàlà. Àwa méjèèjì ti jọ ń làlákàlà. Ẹ̀rù wa ń bà wá pé owó ò tọ́. Ṣàmọ̀ nǹkan tó wó tí ò tọ́ yìí máa dà á. Kó má lọ di pé ó máa dẹ̀sí fún wa.
Hey! A ní mo fẹ́ pé kí rọrùn wá jọba nínú ilé yìí o. Ó ti róye wípé rọrùn ṣì máa jọba o. Ó ti jọba.
Káre káre mẹlẹ́bí.
Olúwa sọ pé ẹ̀yin kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyè.
Àmín.
Olúwa dẹ̀ tún fi yé mi pé owó tẹ́ rò kó máa tán. Olúwa sọ pé kò ní tán o. Gbogbo àwọn èèyàn tẹ́yìn ń nawọ́ sí, àyànfẹ́ Ọlọ́run wà lára wọn. Gbogbo àwọn èèyàn tẹ́yìn ń ṣe láàánú, ẹni tọ́lọ́run fẹ́ ràn lọ́wọ́ tó gba ọ̀dọ̀ yín ràn lọ́wọ́, ó wà láàrin wọn. Olúwa sọ fún mi pé owó yìí kò ní tán, bẹ́ẹ̀ ni ẹ̀mí yín yóò sì gùn. Ní ìsinsìnyí, ní ìgbà gbogbo kẹ́ ẹ máa gbàwẹ̀, kẹ́ ẹ máa gbàdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀, nítorí pé ẹ ti kánjú.
Ó dákẹ́dá máa ṣoore torí olóore lóore ń wọ́tọ̀ lẹ́yìn ni ó.
Ṣùgbọ́n Olúwa fi ojú àánú ó fi wò yín. Ní báyìí, ẹ jẹ́ ká kúnlẹ̀ ká gbàdúrà.
Gbogbo olùṣoore ẹ dákun ẹ tún wò ó.
Praise the Lord!
Hallelujah o.
Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀.
Àdúrà wọn ló padà gbà ó.
Ó ní kí ẹ fi ọkàn yín balẹ̀, kẹ́ ẹ gbìyànjú, kẹ́ ẹ tún máa ṣoore bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ, torí pé òun ni ọba ẹlẹ́san, òun yóò sì san fún yín.
Ìgbẹ̀yìn náà rẹ̀ ọ́, orí ọlọ́lá ti kúrò lórí òṣì. Àdúpẹ́ fọ́lọ́run, ikú tó yẹ kó pa wọ́n kò pa wọ́n mọ́.
Ó ní ẹ̀yin kì yóò kú ikú kíkú kan sẹ́ẹ̀ bí kò ṣe yíyè.
Ó dàka máa ṣoore, àdúrà wọn gbà nígbẹ̀yìn ọ́.
Gbogbo ènìyàn tí ara ń ni, ẹ̀yin ń tù wọ́n lára.
Ṣẹ̀ráyé o.
Ẹni tí ojú ń pọ́n tẹ́yìn sọ pé kójú má pọ́n mọ́ tẹ́ ẹ fún ní nǹkan, ẹ rò pé Ọlọ́run kò mọ̀ ni?
Ó dàka máa ṣoore, olóore lóore ń wọ́tọ̀ o, ìdí ọ̀rọ̀ rẹ̀ ọ́ àṣeré ni.
Ọlọ́run mọ̀. Fún ìdí èyí, Olúwa sọ pé kẹ́ ẹ fọkàn yín balẹ̀, kẹ́ ẹ tẹ̀síwájú.
Àdúrà mi àgbà ọ́, torí iṣẹ́ ò sunwọ̀n o. Àdúrà àgbà ọ́, torí òṣì ò sunwọ̀n. Iṣẹ́ tí ń dá níbi ẹni dàgé abẹ́rẹ́ ọ̀wọ́. Ká má bá a fòṣìwọ̀lú o, lọ́pọ̀ fi ń fọjọ́ kún ọjọ́ lẹ́yìn odi. Ẹ̀yin ẹ lọ bí wọ́n, àwọn tó ń ti jìyà bí tó padà dolówó. Wọ́n sọ pé òṣì ò dá ìyá oṣù wọn o, kó má yà lọ́dọ̀ mi o. Òṣì ò sunwọ̀n o. Àdúrà mi àgbà o. Torí òṣì ò sunwọ̀n. Kí má mọ̀ sí láyé mi bí ẹni dàgé. Ṣínà ìràwọ̀ kí má mọ̀ sí. Kí má bọ́ ṣe ń pa akọni kan ró orí ọlọ́lá mi má mọ̀ nira. Ó mà ṣe o. Kálábárí tọrọ láyé, a ò bá rówó rẹ̀ ṣí funfun láwùjọ àwọn ènìyàn dúdú. Àbámi fanda yan fanda, iṣẹ́ náà ni o, kó má ṣe yà lọ́dọ̀ wa o. Àmì o, àmì ní kẹ́ ṣe o. Àdúrà àgbà o, àgbà o. Torí òṣì òsùnwọ̀n, iṣẹ́ tí ń dá níbi ẹni dàgé abẹ́rẹ́ ọ̀wọ́. Àlùṣe mi ọ, ìgbẹ̀yìn náà rẹ̀ ọ́. Orí ọlọ́lá ti kúrò lórí òṣì. Àdúpẹ́ fọ́lọ́run, ikú tó yẹ kó pa wọ́n kò pa wọ́n mọ́. Ó dà ká máa ṣoore, àdúrà wọn gbà nígbẹ̀yìn ọ́. Ṣẹ̀ráyé o. Ó dà ká máa ṣoore, olóore lóore ń wọ́tọ̀ o, ìdí ọ̀rọ̀ rẹ̀ ọ́, àṣeré ni. Àdúrà àgbà ọ́. Àtúnṣe orí òṣì òsùnwọ̀n. Iṣẹ́ tí ń dá níbi ẹni dàgé. Abẹ́ mi, ọ̀wọ́. Abẹ́ mi, ọ̀wọ́. Àdúrà mi àgbà ọ́, torí iṣẹ́ òṣùwọ̀n o. Àdúrà àgbà ọ́, torí òṣì òṣùwọ̀n.
Jọ lẹ́yìn odi. Ẹ̀yin ẹ lọ bí wọ́n, àwọn tó ń ti jìyà bí tó padà tó lówó. Wọ́n sọ pé ó ṣì